Ẹni tó bá fọ́mọ ẹlẹ́gbẹ́ tó rìn ìlànà tó sì tọ́, wọ́n máa ń dolókìkí, wọ́n máa ń dolówó ni. Iṣẹ́ wọn ò kí ń bàjẹ́, nítorí ajé ọmọ ẹlẹ́gbẹ́ àti ògo ọmọ ẹlẹ́gbẹ́ á máa ràn lọ́wọ́ láti fi gòkè. Ẹlòmíì àjọmọ mi, ó lásìkò tọkùnrin lè máa súnmọ́, ó ní èèwọ̀ tí ò gbọ́dọ̀ máa ṣe, ó ní ọ̀nà tí ò gbọ́dọ̀ máa tọ̀, ó ní bí ó ṣe lè bọ́kùnrin ṣàṣepọ̀. Gbogbo àwọn ilé ìwọ̀n ní tọ̀nà. Ẹ máa rẹ́ lòmíì báyìí, á jẹ́ báńkà, á máa rówó, á máa ṣẹ́ everything, á lọ fọ́kọ, gbogbo àkàndójúdé. Tí ìyàwó ẹni bá jọmọ ẹlẹ́gbẹ́, agbára tó wà lára ìyàwó yẹn, ọkọ yẹn lè jàǹfààní ẹ̀ láti lè gòkè àgbà, láti lè jẹ́ ẹni pàtàkì láwùjọ. Nǹkan tó tọ̀nà, nǹkan tó yẹ kí ọmọ ẹlẹ́gbẹ́ máa ṣe, òun ni nǹkan tí wọ́n máa wá òye, tí wọ́n dẹ̀ máa fi òye fi hàn wọ́n. Ìró tí ọmọ ẹlẹ́gbẹ́ tó jẹ́ ìyàwó bá ró, ọkọ á mú àrò, èèwọ̀ ni. Ó dẹ̀ ti nígbà tí ọkọ tó fẹ́ tó wà lóde ayé yìí, ó ní àsìkò kan tí wọ́n gbọ́dọ̀ ní àjọṣepọ̀, nítorí ọjọ́ Wednesday, ọjọ́rú, òun ni ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún gbogbo ẹlẹ́gbẹ́ ayé pátá wọ ọjọ́ agbára. Wednesday, ọjọ́ ọmọ ẹlẹ́gbẹ́ ni. Kò gbọ́dọ̀, ọmọ ọkùnrin tó fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ kò gbọ́dọ̀ bá ọmọ ẹlẹ́gbẹ́ sùn níjọ́ Wednesday. Tó mọ̀ pé ìyàwó ọmọ ẹlẹ́gbẹ́ ni, ó wá ló fẹ́ jọ ní àjọṣepọ̀, ìfàsẹ́yìn ni. Wọ́n ọmọkùnrin tó bá fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ kó má gba ìyàwó ẹ̀ láyè láti máa sùn kó máa kọjú sókiri, nítorí àǹfààní kó lè rí àǹfààní, kí ọmọkùnrin yẹn lè rí àǹfààní ọrọ̀ àti ìgbéga jẹni nínú ayé. Inú àwọn mèmèrè yìí láti rí ajá. Ẹ máa rí kan báyìí, tó bá ti di pé ó ti wọlé, ó ti wá sílé èèyàn kan jù báyìí, wọ́n á gé lọ́wọ́. Tó bá máa padà wá, ọwọ́ yẹn ò ní síbẹ̀. Wọn ò lè lé ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run ò ṣe lé.
Kò ṣe lé. Èmi báyìí, wọ́n á kó gbalẹ̀ bó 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 bó. Èmi báyìí, wọ́n á máa nà nínú ọ̀pàṣán.
Wọ́n máa ń kó súùtì wá sétí odò.
Wọ́n máa pe ọkọ ọ̀run ni, wọ́n á tu ọkọ ọ̀run ni, wọ́n á béèrè nǹkan tó fẹ́. Kí ni àyànmọ́ táwọn méjèèjì jọ dá? Wọ́n á pè wípé kí tayé máa gbé tayé, kó lọ dúró dè ní agbada méjì ayé àti ọ̀run, kó fi lọ́kàn balẹ̀, kó lò rí ilé ayé lò. Ẹni tó bá mọ̀nà ló ń tọ̀, ẹni tó ń fẹ́ ìdí ayé tó bá béèrè, òun ni wọ́n máa fi hàn. Omi lágbára o. Àwọn alágbára ayé, àwọn ẹ̀mí àìrí, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú omi. Bómi ṣe wà yìí, ó láwọn ó ní ìránṣẹ́ tiẹ̀ tóun náà rán sóde ayé. Ẹ máa rí i nígbà míì tá a bá wà ní bèbè omi, tí wọ́n bá pomi títí títí, àwọn kan á máa, àwọn kan tó já dárirun tó dàbí ẹ̀dà bíi tàwa yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ bíi wípé wọ́n ti wà nínú omi. Ìmí à change, ìmí ìmísí omi á gbé wọ̀. Omi kànga, àwọn ẹ̀dá kan náà ló wà níbẹ̀ tẹ́lẹ̀dùmarè gbàgbára fún, nítorí gbogbo nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run Elédùmarè òun ló fún wọn ní agbára. Gbogbo wọn dẹ̀ ló ní agbára tí wọ́n dẹ̀ ní àwọn ìgbìmọ̀ wọn tí wọ́n ń lò lóde. Ajé ògúngún nísọ̀ tí ò níbi tí ń sọ sí onísọ̀ bòjì. Ajé anamọ́nàyé ànàgbàlagbà tá a ṣe àṣẹ oríṣiríṣi òmìrán. Bí àwa ṣe wà yìí, tán bá ṣí àwa lójú inú, tẹ bá ráwọn ẹlòmíì, ìmí à máa pa wá lómìrán, àwa náà máa pè lómìrán. Àwọn á rí wa, wọ́n á sá fún wa, ẹ̀yà á rí wọn, ẹ máa sá. Ilẹ̀ Yorùbá tá a wà yìí, Áfíríkà tá a wà yìí, àwa là ń ríra wa, àwọn kan náà ríra wọn, àjọ ń gbé bẹ̀ ni.
Inú ìlú táwa èèyàn ń gbé yìí, tá a rò pé àwa nìkan la ń dá gbé bẹ̀.
Àwa nìkan kọ́.
Àwọn ìṣẹ̀dá kan náà tún wà tí wọ́n
Àwọn náà tún gbé bẹ̀, àwọn náà tún níjọba.
Wọ́n ń ṣàkóso.
Bẹ́ẹ̀ ni.
Òǹkàlùkù sì ń kọjá, a sì máa pàdé ara wa báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí ilé mi báyìí, ilé ọ̀hún ó máa dàbí gold ni níṣojú tiwa, lọ́dọ̀ tiwọn àkìtàn ni.
Mo ṣàkíyèsí pé lọ́pọ̀ ìgbà, pàápàá lóru lóru, ẹ máa ń sábà wà létí òkun bí. Irú èèyàn wo lẹ jẹ́ gan?
Òru náà ni wọ́n fi ń tún àyànmọ́ ẹ̀dá ṣe. Òru ni wọ́n fi ń ṣèdàkejì ẹ̀.
Agbára tí ṣe inú omi òkun ni ó rọ̀ mọ́ ni tó fi jẹ́ pé lóru ẹ máa ń sábà wà ní ibi? Tóra ti ṣèwádìí yín káàkiri, àwọn bọ́ìsì ibẹ̀ ń pé màmá òun yóò wà mí lóru, pé láti bí aago 10, 11 alẹ́ lẹ ti máa ń wà mí lọ́pọ̀ ọgbà, pé lọ́sàn-án náà gbà mí ẹ máa wà mí.
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ní òru, ọmọ adarí wọn á ti sùn, ọmọ ẹ̀dá alààyè, etí á pa, ẹsẹ̀ á pa. Àwọn ìmísí ńlá kan wà tó máa ń jáde láti ní òru.
Ìmísí?
Bẹ́ẹ̀ ni.
Láti inú òkun lóru.
Bẹ́ẹ̀ ni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Omi lábùwẹ̀, omi lábùmú, ẹnìkan kì í bá omi ṣọ̀tá. Àṣé àwọn agbára kan ń bẹ nínú omi. Ẹ ti gbọ́ ohun tó jọrú èyí rí lórí ọ̀kan nínú àwọn ètò wa. Lónìí, ẹ ó tún gbọ́ tuntun tó yàtọ̀. Etí òkun la wà. Omi lọ ṣalalu, ó ń fẹ́ síhìn fẹ́ sọ́hùn-ún, ó ń jẹ́wọ́ agbára Olódùmarè. Mo wá wòye títí, pumping machine wo ní ń pọ́ǹpù omi yìí? Tí fi ń ru gàlègàlè, tí ń ru sókè, tí ń ru sílẹ̀. Èdùmàrè nìkan ló mọ̀ ọ́n. Ètò Olódùmarè ni. Ǹjẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbòòrò ẹni owó ẹ̀kún lórí àwọn nǹkan tá a lè fi ṣagbára tẹ́dùmàrè ti ṣètò fún wa ká lè gbáyé re lọ.
Lọ́dún tuntun. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun sá.
Ẹ bá ń dákọ yín fáwọn èèyàn tí wọ́n wà káàkiri àgbáyé.
Orúkọ tèmi ni Ìyálóde Ajé Olókun Ọlọ́sà, Adébísí Omíbùọlá Omíbísí ọmọ Àdèlé.
Tó ẹ̀yin gẹ́gẹ́ bí ìyálóde Ajé Olókun, ẹ mọ̀ púpọ̀ nípa ajé, ẹ mọ̀ púpọ̀ nípa omi. Ẹ gbọ́, wọ́n láwọn ẹ̀mí kan wà tó so mọ́ omi, tó ní nǹkan ṣe pẹ̀lú omi. Irú àwọn ẹ̀mí wo ni? Agbára wo ló so mọ́ ọ? Ṣé wọ́n lè ṣàǹfààní fúnni ní àbí wọ́n lè méwu wá? Kí ló yẹ kéèyàn mọ̀ nípa ẹ̀?
Ẹ ṣe àtọkùn. Omi jẹ́ àkàndá Elédùmarè kan tó ní agbára. Oríṣiríṣi àwọn agbára ló so mọ́ mi. Kò sẹ́dá kan nínú ayé yìí tí ò bomi mulẹ̀. Ilé ayé tá a wà yìí gan, omi ló gbèrò. Bọ́mọ bá wà nínú ìyá, inú omi ló wà. Tó bá sì fẹ́ jáde náà, omi ló máa kọ́kọ́ jáde. Omi jẹ́ ìpín ńlá kan nínú ayé ọmọ ènìyàn. Oríṣiríṣi agbára, oríṣiríṣi àwọn ohun tí a fojú rí, òun ló ń bá omi ṣiṣẹ́ pọ̀. Wọ́n ń ṣiṣẹ́ tiwọn b'Elédùmarè ṣe dá wọn. Oríṣiríṣi ọ̀nà òun là ń lò láti fi bá omi sọ̀rọ̀. Àwọn àgbà sọ wípé omi la máa tẹ̀ ká tó tan yanrìn. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún padà, wọ́n ní yanrìn la máa tẹ̀ ká tó tán. Àtomi àti yanrìn wọ́n jọ ń ṣera wọn bó ṣe wù wọ́n.
Wọ́n jọ ń ṣe pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì máa ń pé omi ń gbá yanrìn gẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi ń gbé yanrìn, omi ń gbé níyàn. Omi lágbára. Agbára tó wà nínú omi kò ṣe fọwọ́ yẹpẹrẹ mú rárá. Agbára omi, omi la fi ń dè, omi la fi ń tú. Omi jẹ́ nǹkan pàtàkì nínú ayé. Ohun gbogbo téèyàn bá fẹ́ dà níjọ́ tèmi nínú ayé, ó ní omi níṣe kan láti ṣe nínú ẹ̀dá láti lè fi tọ̀. Omi dẹ̀ ní Elédùmarè fi ṣàṣírí fọ́mọ ẹ̀dá náà ni. Bọ̀tẹ́ni tó bá mọ̀nà ló ń tọ̀, ẹni tó ń fẹ́ ìdí ayé tó bá béèrè, òun ni wọ́n máa fi hàn. Omi lágbára o. Àwọn alágbára ayé, àwọn ẹ̀mí àìrí, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú omi.
Àwọn ẹ̀mí àìrí ń ṣiṣẹ́ pẹ̀lú omi.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn iṣẹ́ wo làwọn ẹ̀mí àìrí yìí máa ń ṣe?
Púpọ̀ nínú omi, omi ń gbàyàn ńlẹ̀ níjọ́ tí ogun bá dé.
Àwọn ẹ̀mí àìrí tó ń bá omi ṣe papọ̀ ṣáwọn náà ń ṣiṣẹ́ ìgbanikalẹ̀ yẹn ni àbí bò ló jẹ́?
Ẹ mọ̀, gbogbo nǹkan láyé yìí ó ní ìránṣẹ́ tiẹ̀. Bómi ṣe wà yìí, ó láwọn ó ní ìránṣẹ́ tiẹ̀ tóun náà rán sóde ayé. Ẹ máa rí i nígbà míì tá a bá wà ní bèbè omi, tí wọ́n bá pomi títí títí, àwọn kan á máa, àwọn kan tó jádárirun tó dàbí ẹ̀dá bíi tàwa yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ bíi wípé wọ́n ti wà nínú omi. Ìmí à change, ìmí ìmísí omi á gbé wọ̀. Àwọn ohun tí àfojúrí kan ni wọ́n gbẹnu ẹ̀ ni wọ́n wọ̀, nítorí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ tí omi rán wọn.
Omi lágbára o, a lè fọwọ́ yẹpẹrẹ mú mi. Ṣé wá rí gbogbo àwọn omi kéékèèké, àwọn omi odò, kò sí nǹkan kan tí ò ní ìpín kan láti ṣe lókun.
Láwọn omi Láwọn omi pẹ́sẹ́pẹ́sẹ́pẹ́sẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn omi abúlé, àwọn omi inú oko, ó ní oríṣiríṣi oríṣiríṣi ẹ̀yà omi. Gbogbo wọn pátá, gbogbo wọn ni wọ́n ní ìrìn àjò kan tí wọ́n fi kan Olókun. Ni wọ́n fi ń pe Olókun ní ọba odò.
Ọba
omi, ọba odò. Òun lọ́ba omi nítorí wípé kò sí ọmọ omi kan, bóyá ọmọ ọlọ́ṣun ni o, bóyá ọmọ olódò ni o, bóyá ọmọ erinlẹ̀ ni o, bóyá elógun ló bí o, bóyá ṣọfà ni o, ó jẹ́ omi adágún ní tiẹ̀ ni o, tó bá jẹ́ pé omi tó ń ṣàn ni o, bó jẹ́ omi abúlé ni o, tó bá fi lè wá sí etí Olókun, bó bá pe omi ẹ̀, omi á jẹ́, nítorí gbogbo wọn ló ní, wọ́n ní ìpín kan.
Wọ́n ní
Bí wọ́n ṣe bá Olókun dọ́gba.
Wọ́n ní kúdà kànga gan pàápàá mọ́ ní àwọn ẹ̀mí kan náà.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, omi kànga, àwọn ẹ̀dá kan náà ló wà níbẹ̀ tẹ́lẹ̀dùmarè gbàgbára fún, nítorí gbogbo nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run Elédùmarè òun ló fún wọn ní agbára. Gbogbo wọn dẹ̀ ló ní agbára tí wọ́n dẹ̀ ní àwọn ìgbìmọ̀ wọn tí wọ́n ń lò lóde ìpẹ́. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú kànga. Tẹ bá bi àwọn tó ń fa, tí wọ́n ń wa kànga, ojú àwọn náà á rí sọ, kò síbi tí agbára omi ò dé. Ní àìpẹ́ yìí, ẹ máa rí pọ́n fẹ́ ṣe Third Mainland Bridge. Tẹ bá rí èyìnbó wà ńbẹ̀, àwọn kòrá, gbogbo wọn ló wà ńbẹ̀, nítorí wọ́n mọ̀ wípé ìṣẹ̀dálẹ̀ òun làdáyébá, ìṣẹ̀ṣe làgbà. Àwọn yìí, ó dáa kéèyàn nímọ̀, wọ́n ní ká tọ̀ ọ́. Àwọn náà fojú inú wò wípé iṣẹ́ tó ń fẹ́ ṣe yìí, àwọn ẹ̀mí kan ló wà níbẹ̀ tó ń darí gbogbo ẹ̀. Láìpẹ́ láì jìnnà yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní, wọ́n á ti béèrè nǹkan tó fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́, wọ́n pa ara àgbò, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣètùtù bó ṣe yẹ kó ṣe, wọ́n pe àwọn tí bẹ́ẹ̀ ni gbogbo wọn ni wọ́n ń wò ó tó ń rí èyí ò kọ ẹ̀ Third Mainland Èkó tí ò tí pẹ́, tí ò tí pẹ́ ìyọ̀sẹ̀ náà ni, but wọ́n ṣètùtù nítorí wípé àwọn àgbà máa ń sọ wípé ètùtù ló láyé, ayé ọdẹ òlóró kan, tá a bá tọ̀ kò ní dẹrun nídìí.
Tó túmọ̀ sí pé
wọn pátá ló nájọ ní tiwọn.
Ọ̀pọ̀ àwọn bíríìjì, àwọn ilé tí ń kọ́ sórí omi kó tó di pé ọ̀pọ̀ àwọn ẹnjìníà wọn wọ́n múṣẹ́ ṣe, ó ní láwọn ètùtù kan tí wọ́n máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni o, ó náwọn ètùtù o. Àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀nà yẹn ni wọ́n ń tọ́ o. Àwọn kan á ní òyìnbó nítorí pé wọ́n wá fẹ́ fi kómi lómi ọbẹ̀ jẹ. Àwọn òyìnbó táwọn à ń tẹ̀lé yìí gan, àwọn náà ń ṣe ètùtù wọn, wọ́n ń ṣèṣẹ̀ṣe. Ohun tá a bá ní, ohun tá a bá ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Ohun tá a bá ní ìpìlẹ̀ ayé, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Àwọn Europe, àwọn Germany, wọ́n mọ̀ bó ṣe ń pe Yemọja Olúwẹ̀rí. Wọ́n á béèrè nǹkan tó fẹ́, àwọn fẹ́ ṣe nǹkan báyìí lórí bí báwo ni a ṣe rí nǹkan tó bá fẹ́, tó bá dẹ̀ gbà wọ́n láàyè, nǹkan tó bá fẹ́ tó bá lè fún wọ́n, á jọ dúnàdúrà, wọ́n á dẹ̀ ṣe láṣeyè. Gbogbo ẹni tó bá wá ọmọ nílé ayé yìí, ìmọ̀ ṣe pàtàkì, nítorí pé ìmọ̀ làwa wá kọ́, a ò ká gọ̀. Ìmọ̀ dẹ̀ lọ ní súra. Àdúrà mi ni pé kélédùmarè ọlọ́jọ́ èní kó máa kọ́ wa mọ̀ ọ́ ṣe, gbogbo ìta bá dẹ̀ ń ṣe nínú ayé kó máa jọra wọn.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé bá a bá ní a máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀mí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi tó ń ṣiṣẹ́ agbára, ó kọjá ní téèyàn kàn lè fẹnu sọ, àfi téèyàn bá nímọ̀ tó jinlẹ̀ pa ẹ̀. Ṣé n tẹ́ ń sọ nù?
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí nínú omi, agbára omi pọ̀ gan o, ìmọ̀ omi sì pọ̀. Tẹ bá rí bèbè ibi tá a wà yìí, bàbá abáfẹ́fẹ́ ṣe ń fẹ́, ẹ máa rí wípé afẹ́fẹ́ kan ń fẹ́. Bó ṣe ń fẹ́ lọ lọ́tùn ló ń fẹ́ lọ lósì, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí wọ́n ń ṣe. Omi tá a wà ní bèbè ẹ̀ náà nísìnyí kò fìgbà kan dúró. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́, àfàwọn tí Elédùmarè tó bá yàn, tó bá ní wípé òun fẹ́ kí ó rí àwọn alágbára tí a fojú lásán rí.
Bí wàá ṣe wà ń bí àwọn kan ń rí àwa, wọn ń kọjá lọ ní tiwọn.
Bẹ́ẹ̀ ni òǹkálukú ń ṣe tiẹ̀ bí Elédùmarè ṣe dá wọn. Gbogbo wọn ń ṣe tiwọn bó Elédùmarè ṣe dá wọn. Nítorí pé Elédùmarè náà ló fi èdìdì ayé rí bẹ́ẹ̀. Àwa má rí di. Èyí tó ń ṣiṣẹ́ tiẹ̀ ló ń ṣe. Èyí tó jẹ́ pàsìkò yìí lòun jáde nísìnyí, ó wà bẹ́ẹ̀. Èyí tó ń darí bọ̀, òun náà ń ṣe tiẹ̀. Bọ̀jú gbogbo ẹ̀ lọ, Elédùmarè ọ̀gá ògo, òun ló fún gbogbo wọn náà lágbára láti.
Wọ́n ní ilé ajé kan ń bẹ nílẹ̀ Yorùbá pé wọ́n gbé ilé ajé, àwọn òyìnbó wá gbé ilé ajé yìí, wọ́n gbé lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn-ún. Wọ́n látìgbà yẹn ni ọrọ̀ ajé Nàìjíríà gan ti fọ́jú pọ̀, tí owó Nàìjíríà sì ti bàjẹ́. Wọ́n ní títí dòní wọn ò rí ojútùú sí i. Àtìgbà náà sì ni ọrọ̀ ajé àti owó ilẹ̀ Gẹ̀ẹ́sì bẹ̀rẹ̀ sí í dáa sí i. Gẹ́gẹ́ bí n tá a gbọ́. Ẹ gbọ́, ajé, ilé ajé tí ń bẹ ńlẹ̀ yìí, ṣé kò lákòóbá tó bá?
Ajé Ògúngúnnísọ̀ tí ò níbi tí ń sọ sí onísọ̀ bòjì. Ajé anamọ́nàyé ànàgbàlagbà tá ṣe àṣẹ. Ajé má nà mí, mo ti jẹrun ànímọ̀ rẹ.
Ajé má nà mí.
Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lajé ń jẹ lótùúfẹ̀ táyé táyé ara fi ń jadé. Orí ẹ̀dìyẹ kì í burúburú kó yé dúdú. Gbogbo ohun tájé ń jẹ pátá, ajé ò ṣí lọ níbì kankan. Kò síbi tí ajé ò lè wọlẹ̀ sí. Kò sẹ́ni tó gbójú gbóyà tó sọ wípé òun fi ajé, òun di ajé síbì kan báyìí. Nítorí wípé ìránṣẹ́ ni ajé jẹ́.
Ajé ò ṣe é há mọ́bì kan.
Ajé kò síbi tí kò kí ń yà. Ajé ń sọ wèrè di ènìyàn pàtàkì láwùjọ. Ajé ń ṣẹrú dọba. Gbogbo adárírun láyé, kò sí èròǹgbà kan tí wọ́n ń lé kiri ju ajé lọ. Ajé, bó bá lọ lóko kó o dé, tó bá wà lájò, tó bá wà lágbádá méjì ayé àti ọ̀run, kó wá jẹ́ wa níwò tiwa. Ajé bá wa gbé, ajé pọ́n wa lé. Ajé má ṣì lọ lọ́dẹ̀dẹ̀ wa, ajé ara wa kó bẹ̀rẹ̀ sí ní máa búrùjì, àní wájé tì láéláé.
Ní àṣẹ o.
Ajé jẹ́ ìránṣẹ́, ó jẹ́ ìránṣẹ́. Ọmọ bíbí Olókun Sẹ̀ní Adélajé jẹ́. Ó jẹ́ ìmùlẹ̀ láàrin Ọbàtálá, ọba takuntakun lóde ìrànjẹ́ èèpà arúgbó bàbá arúgbó ìbà elénìí. Ajé jẹ́ òrìṣà pàtàkì, òrìṣà tí gbogbo ayé ń fojoojúmọ́ wá kiri. Kò sí òrìṣà kan tí ò bàjẹ́ múlẹ̀, nítorí pé ibikíbi tí ajé bá wà, ibẹ̀ mà ti di ilé ayọ̀, di ilé owó, di ilé àìsìkì. Ajé ilẹ̀ Yorùbá kò sí lọ kúrò níbì kankan o. Ẹni tó bá mọ̀nà ló ń tọ̀. Ajé ò ń ṣe òrìṣà kan tí wọ́n máa ní pé wọ́n dè mọ́lẹ̀ àbí wọ́n gbé síbì kan.
Ajé ìránṣẹ́ lajé jẹ́, ojoojúmọ́ ló ń káàkiri gbogbo àgbáálé ayé. Ọmọ bíbí Olókun Sunny Adé ni. Wọ́n máa ń tù, wọ́n máa ń bẹ̀ ní ilé tó bá wọ̀ ó di ilé owó. Bẹ́ẹ̀ pajé nísìn, tẹ́ ẹ pè, tẹ́ ẹ mọ orúkọ tó ń jẹ́, tẹ́ ẹ bọ ajé, ajé á bá yín gbé o. Ajé á fọhùn, ajé á bá yín lọ, ajé á bá yín rìn. Ajé jẹ́ nǹkan kan pàtàkì nínú ayé. Ẹ máa rí nígbà kan tó máa sọ wípé inú ìdọ̀tí lowó wà, inú kinní kan ni. Nítorí nígbà tájé nígbà míì tó bá ń sọ̀kalẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní rìnrìn ẹ̀, àwọn kan wọn ò lójú inú, wọn ò ní rí. Nítorí wípé ó ní àwọn irinṣẹ́ kan tí ajé tá à ń pè yìí náà máa ń bá lọ. Ajé ó lè dàbí ẹni tó yẹ wípé kò ní nǹkan kan tó bá fẹ́ bá yín lálejò. Gbogbo àwọn oríṣiríṣi àrà tó bá wù lajé ń dá. Àmọ́ wípé wọ́n gbé ajé, wọ́n lọ kájé síbì kan, wọ́n lọ káyé. Bàbá mi, ajé ò ń ṣòrìṣà kan tí wọ́n máa ń dè mọ́lẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe fún. Bó ṣe ń káàkiri tó ló ń ṣe fónílé, ló ń ṣe fàlejò, ló ń ṣe fún ìlú oríṣiríṣi ìlú. Ilẹ̀ Yorùbá wa, ajé wa wà ń bẹ̀. Kò sí ibi tó ń lọ, kò dẹ̀ séèyàn kankan tó lè gbé lọ sílùú kan. Níbi tí ajé bá pọ́nyàn lédè, lẹ́lòmíì á wò wípé à mo fẹ́ tẹ́ ajé mi lọ́rùn, mo fẹ́ kọ́lé fájé tèmi náà, mo fẹ́ tún ṣe. Kò ń ṣe ènìyàn kan ṣoṣo òun ajé ń dá lóhùn nínú ayé tá a wà yìí o. Bó ṣe ń déyàn dúdú lóhùn, bẹ́ẹ̀ náà ló ń déyàn funfun lóhùn. Ajé ìránṣẹ́ ló jẹ́ o. Àwọn kan tiẹ̀ ń pè ní pé kò síbi tí ò kí ń yà, ìyàkuyà ló máa ń yà. Ó lè fi ilé president lẹ̀ tó jẹ́ pé ẹni tó wà ní kinní ló máa lọ bá. Ó máa ń rìn nìkan lẹ́dùnmarè ọlọ́jọ́ èní kó má gbajé dànù lára wa, ká jẹ́ ara wa kó má ṣe ṣí lọ. Gbogbo ọ̀nà tá a bá tọ̀ nínú ayé, kájé máa bá wa gbé, kájé máa bá wa jẹ, kájé máa bá wa mu, kó rọ̀ fún wa láàárọ̀, kó rọ̀ fún wa lọ́sàn-án. Ajé òrìṣà ńlá pàtàkì ni tí ọmọ Odùduwà, ọmọ Yorùbá ò gbọdọ̀ fi ṣeré. Àwọn kan gan ò mọ̀ wípé òrìṣà ajé wà. Àwọn kan gan ò mọ̀ wípé ó yẹ kí wọ́n máa bọ ajé. Ọjọ́ Monday òun lọ́jọ́ ajé káàkiri gbogbo ilẹ̀ Oòduà, káàkiri gbogbo Áfíríkà. Ọjọ́ Monday ni wọ́n ń bọ ajé. Ohun tájé jẹ́ ń jẹ tó fi ń jadé, ó ní gbogbo ẹ̀ tí wọ́n bá kà, tí wọ́n bá bọ ajé. Ẹni tó bá bọ ajé, tó pe ajé, ajé mo pè ọ́, wá jẹ́ mi ní ìhò tèmi. Ajé dì gàgàrà kò di gogoro. Ajé olókun Sunny Adé, ajé ògúnúgúnúsọ̀ kò níbi tí ń sọ sí onísọ bòjì. Ajé ò nọmọnà yóò ní àgbàlagbà tá ṣàṣà. Ajé má nà mí, mo ti jẹnu ànímọ̀ rẹ. Ajé tó bá wà ní pẹ̀pẹ́ òkun kó o dé. Ajé tó bá wà ní agbada méjì ayé àtọ̀run, sáré tètè kó o wá jẹ́ wa. Ajé ò jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Tá a bá fẹ́ ní ẹ lọ́rùn, bíi diamond, bíi stone, ó ní kó jẹ́. Kárílé ayé gbé, kárọ̀kàn wa balẹ̀, kílé ayé wa kó dẹ̀rọ̀.
Àmì àṣẹ. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín nípa àwọn ọmọ omi, àwọn ọmọ ẹlẹ́gbẹ́. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ọ̀hún, wọ́n mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọmọ omi. Ṣé kì í béwu dé fáwọn òbí wọn tàbáwọn ọkọ wọn? Àti pé ṣóbìnrin nìkan ni máa ń jẹ́ ọmọ omi? Ṣọkùnrin náà lè jẹ́ ọmọ omi?
Ẹ ṣe àtọkùn.
Kí làwọn nǹkan tó rọ̀ mọ́, kí ló yẹ ká mọ̀, kí ló yẹ ká sá fún?
Nígbà tí ní alákọ̀ọ́kọ́, nígbà tí a kọ́kọ́ sọ̀rọ̀, a sọ̀rọ̀ nípa agbára omi. A ní omi l'Elédùmarè fi dálé ayé. Ọmọ ènìyàn gan inú omi ló gbé. Nígbà tó bá fẹ́ wá sóde ayé, omi ló máa kọ́kọ́ tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni ọmọ omi wà, ẹlẹ́gbẹ́ omi, eléré ọmọ, ọmọ omi.
Ọmọ alájẹ omi, oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Ju gbogbo ẹ̀ lọ, pẹ̀lú bí gbogbo ẹgbẹ́ ṣe wà tó jẹ́ oríṣiríṣi o, ìpín kan náà sì wà láàrin wọn, òun náà sì tún lómi tá a dárúkọ yìí, nítorí kò sẹ́gbẹ́ kankan rárá tí ò ní nípa omi. Tá a bá ní ẹgbẹ́ ọlọ́gẹ̀dẹ̀, omi ló jẹ́ kọ́gẹ̀dẹ̀ dìde, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nítorí bẹ́ẹ̀ ló ṣe ń dàgbà. Tàgbálùmọ̀, omi ló gbé dìde. Sójú gbogbo ẹ̀ lọ, ẹlẹ́gbẹ́ omi wà, ọmọ ẹlẹ́gbẹ́ omi, ọmọ eléré ọmọ, bẹ́ẹ̀ ni wọ́n wà.
Kí la máa ṣe?
Kò dẹ̀ wá ń ṣe obìnrin nìkan o, atakọ àtabo ni o.
Ọkùnrin lè jọmọ omi?
Bẹ́ẹ̀ ni, obìnrin náà sì ń jọmọ omi.
Bó la ṣe lè dá wọn mọ̀? Kí ló ọwọ́ wo ló sì yẹ ká fi múrú wọn?
Bẹ́ẹ̀ ni, nítorí wípé Elédùmarè ò kí ń ṣe nǹkan kó má fi àyè ìtumọ̀ sílẹ̀ àbí kí òye kó má wà ńbẹ̀. A máa ń pe àwọn kan ní àwọn ẹ̀dá tí Elédùmarè yà sọ́tọ̀, bíi Elédùmarè ló dá wọn yẹn o, bọ̀tán ẹ̀yà tí wọ́n wá ó jẹ́ ẹ̀yà kan pàtàkì tí wọ́n máa ń pè ní àwọn eléyìí o, Elédùmarè ó dá wọn ní ẹ̀yà oríṣiríṣi. Wọ́n ní àti kékeré báyìí, ẹni tó bá bímọ ẹlẹ́gbẹ́ tó jọ́mọ ẹlẹ́gbẹ́ tó dẹ̀ mọ̀ wípé ọmọ ẹlẹ́gbẹ́ òun ló wá bá òun, òun náà á nípa kan tóun náà ti gbà wá tọmọ ẹlẹ́gbẹ́ náà tọmọ omi náà fi yà sọ́dọ̀ ẹ̀. Nítorí ńgbà míì ìdílé àwọn ẹlòmíì láyé àtijọ́ wọ́n á ti sí omi dáadáa, àmọ́ nítorí àlùmùmálàbí oríṣiríṣi ẹ̀sìn wípé kínní àwọn ẹlòmíì gbàgbé, wọ́n gbàgbé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ní wípé àjòjì lẹni tó wá bá wọn nílé. Ẹni tó dẹ̀ wá bá wọn á máa sọ wípé òun ò ṣíléyà, nítorí pé wọ́n ti ní ipa kan tí wọ́n jọ ṣe kan tó dòde ayé. Ìmọ̀ra àwọn ọmọ ẹlẹ́gbẹ́ mi, ọmọkùnrin míì bá fẹ́ wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ní oríṣiríṣi àdánwò. Mo sọ nígbà kan wípé ó dáa kí a máa mọ ká máa tọpinpin nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe nǹkan nílé ayé. Èrò ó jẹ́ nǹkan pàtàkì láti lè mọ irú ìgbésẹ̀ àti ẹni tí ó fẹ́ bá lọ nínú ayé. Ọmọ ẹlẹ́gbẹ́ mi wà tó jẹ́ wípé afọkọ á wọlé ọkọ òun, instead of kí nǹkan máa da, nǹkan á máa nífàsẹ́yìn. Ó dẹ̀ ọmọ Yorùbá mi wọn ò ní béèrè pé kí ló fa sábàbí, ibi tí ò yẹ kán fojú sí náà wọ́n máa fojú sí.
Ṣó burú láti jọmọ omi ni? Ṣé nǹkan búburú?
Kò burú láti jẹ́ ọmọ omi, atọ́kùn, àmọ́ ẹni tó fẹ́ fẹ́ ọmọ omi ó gbọ́dọ̀ dúró déédéé, ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé ó gbọ́dọ̀ mọ ẹni tóun fẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ó mọ àwọn èèwọ̀ tó tẹ̀lé ẹni tóun gbé sílé kó lè tùbà kó lè túṣẹ fóun náà, nítorí wípé ilé ayé yìí a máa ń tọ̀ ni kó má bàa dẹrun nídìí. Nínú ọmọ mi míì lè lọ́kọ ọ̀run, bójọ́kọ mi bójó bí ọkùnrin náà ni a níyàwó ọ̀run, ó lè ti máa ṣe ẹ máa ní àjàjẹ Jésù spam jáde. Èmi àti kékeré ló ti nìyá ẹ̀gbọ́n tó bí á mọ̀ wípé ẹni yìí àkàndé Elédùmarè kan ní o, nǹkan kan ṣe o, wọ́n á pamọ́ra pamọ́ra títí tí Wọ́n ní pé tí àti kékeré, ẹ má bínú bàbá mi pé mo pè wo Láti nítorí pé tó bá dàgbà kan, á máa gbẹ̀bọ̀.
Láti pẹ̀kan rókò. Báwo tiẹ̀ ní ká mọ̀?
So bẹ́ẹ̀ ni kíní yẹn á máa jingiri mọ́ lára, á máa lọ. Oríṣiríṣi òun ló wà nínú ayé yìí tí ò tiẹ̀ ṣe pé ibi tó yẹ kí wọ́n máa ronú sí, ibẹ̀ kọ́ ni wọ́n ronú sí. Èmi á sọ wípé ọmọ mi pé is a devil, is a deal.
Ó dà.
Ìmọ̀ ó ṣe pàtàkì nínú ayé yìí. Àti fọ́mọ omi kọ́ ló ṣòro, àti ṣe ohun tó tọ́. Ẹlòmíì àjọmọ mi, ó lásìkò tọkùnrin lè máa súnmọ́, ó ní èèwọ̀ tí ò gbọ́dọ̀ máa ṣe, ó ní ọ̀nà tí ò gbọ́dọ̀ máa tọ̀, ó ní bí ó ṣe lè bọ́kùnrin ṣàṣepọ̀. Gbogbo àwọn ilé ìwọ̀n ní tọ̀nà. Ẹ máa rẹ́ lòmíì báyìí, á jẹ́ báńkà, á máa rówó, á máa ṣe everything, á lọ fọ́kọ, gbogbo àkàndójúdé. Èmi á jẹ́ obìnrin, á ti máa ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ọkùnrin máa sọ pé òun ti dá ìyàwó òun lókòwò like millions of money. Òun kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Ó ṣe béèrè ìpín ẹni tó yàn, irú ẹ̀dá wo ló jẹ́ bọ̀, nítorí k'Elédùmarè kókó àmọ́ ṣe rí ẹ̀sìn tó gbáyé kan yìí, k'Elédùmarè má jẹ́ ká ṣẹ̀sìn ká tó sọnù.
Ó dà, lórí ọ̀rọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ ọ̀hún, Kí làwọn nǹkan tó yẹ kí àwọn ọkọ wọn mọ̀ tàbí àwọn nǹkan tó yẹ kí orú wọn ó sá fún, kí wọ́n ṣọ́ra fún láti fi jẹ́ kí nǹkan máa lọ dáadáa fún wọn?
Bẹ́ẹ̀ni. Àwọn kan á ní pé ọmọ mi nìyàwó àwọn, wípé àwọn ò lè ṣe mọ́, àwọn ò lè fẹ́ mọ́.
Ọmọ ẹlẹ́gbẹ́.
Ọmọ ẹlẹ́gbẹ́ ni, àwọn ò lè kóòpù pẹ̀lú ọmọ ẹlẹ́gbẹ́, àwọn ò lè fẹ́ ọmọ mi, àwọn ò lè fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. Tí ìyàwó ẹni bá jọ́mọ ẹlẹ́gbẹ́, agbára tó wà lára ìyàwó yẹn, ọkọ yẹn lè jàǹfààní ẹ̀ láti lè gòkè àgbà, láti lè jẹ́ ẹni pàtàkì láwùjọ. Nǹkan tó tọ̀nà, nǹkan tó yẹ kí ọmọ ẹlẹ́gbẹ́ máa ṣe, òun ni nǹkan tí wọ́n máa wá òye, tí wọ́n dẹ̀ máa fi òye fi hàn wọ́n. Wọ́n á dẹ̀ ní ìrẹ́pọ̀ títí dọjọ́ alẹ́. Ìdílé wọn gan á dùn yùgbàyùgbà tí kan ò ní bàjẹ́ nínú ẹ̀.
Ǹjẹ́ ń sọ báyìí ni pé béèyàn bá rọ́mọ ẹlẹ́gbẹ́, èèyàn ní ìdí láti mú rìlé kó máa sá lọ?
Ah, rárá o.
Ṣùgbọ́n tá a bá wá ṣoore fún yàn, ṣé kò béwu dé tó bá yá?
Ẹ atọ́kùn, kò béwu dé, kò béwu dé, nítorí pé kí ni, ó ní àwọn nǹkan kankan tí ọmọ ẹlẹ́gbẹ́ kò gbọ́dọ̀ máa ṣe. Nígbà tí ọkọ ti mọ̀ wípé ẹni tó ń fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ ni.
Ó lè má tiẹ̀ tún mọ̀ gángbà mi.
Ẹ̀hẹ́, ẹlòmíà fọ á wá lọ fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. Ìró tí ọmọ ẹlẹ́gbẹ́ tó jẹ́ ìyàwó bá ró, ọkọ á mu àrò. Èèwọ̀ ni, kò bójú mu.
A kì í ró ìró tí ọmọ ẹlẹ́gbẹ́ bá máa ń ró.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ò gbọ́dọ̀ rórú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí ìpọ́njú.
Ó lè fa ìpọ́njú fọ́kọ.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ti nígbà tí ọkọ tó fẹ́ tó wà lóde ayé yìí, ó ní àsìkò kan tí wọ́n gbọ́dọ̀ ní àjọṣepọ̀, nítorí ọjọ́ Wednesday, ọjọ́rú, òun ni ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún gbogbo ẹlẹ́gbẹ́ ayé pátá wọ ọjọ́ agbára.
Ìjọ́ wo tún lọ́jọ́ agbára?
Ọjọ́ agbára jọjọ́ Thursday. Wednesday, ọjọ́ ọmọ ẹlẹ́gbẹ́ ni. Kò gbọ́dọ̀, ọmọ ọkùnrin tó fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ kò gbọ́dọ̀ bá ọmọ ẹlẹ́gbẹ́ sùn níjọ́ Wednesday. Tó mọ̀ pé ìyàwó ọmọ ẹlẹ́gbẹ́ ni, ó wá ló fẹ́ jọ ní àjọṣepọ̀, ìfàsẹ́yìn ni. Àwọn àmì kọ̀ọ̀kan, àwọn èèwọ̀ kọ̀ọ̀kan tí ò tọ̀nà, òun ló ń fà wípé àfọmọ ẹlẹ́gbẹ́ o, nǹkan ò lọ déédéé, nǹkan ò ṣe.
Ẹni tó bá fọ́mọ lẹ́gbẹ́ tó rìn ìlànà tó sì tọ́, wọ́n máa ń dolókìkí, wọ́n máa ń dolówó ni. Iṣẹ́ wọn ò kí ń bàjẹ́ nítorí ajé ọmọ ẹlẹ́gbẹ́ àti ògo ọmọ ẹlẹ́gbẹ́ á máa ràn lọ́wọ́ láti fi gòkè. Àbò fọmọ ẹlẹ́gbẹ́, ìgbà yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní lù ú bí ẹ̀ṣẹ́. Ká má kọ́ má ti sọ̀rọ̀ kan, ó ti gbá lójú. Òun nìkan kọ́ ló ń gbá lójú. Gbogbo ẹ̀ jùlọ, gbogbo ẹ̀ ní ó ní ìtọ̀nà. Wọ́n ọmọkùnrin tó bá fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, kó má gba ìyàwó ẹ̀ láyè láti máa sùn kó máa kọjú sókiri, nítorí àǹfààní kó lè rí àǹfààní, kí ọmọkùnrin yẹn lè rí àǹfààní ọrọ̀ àti ìgbéga jẹni nínú ayé. Ẹni tó jọmọ ẹlẹ́gbẹ́ gan, ó lè má kà sí gbogbo àwọn èèwọ̀ wọn. Ó ní ọkùnrin yẹn tó fẹ́, òun ló máa máa kíyèsí wípé à má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, sódà ilé wọn á lè dùn, á lè lárinrin. Bó ṣe yí sí obìnrin náà ló yí sọ́kùnrin bẹ́ẹ̀ o.
Ṣé ọkọ ìyàwó tí ó bá fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, ṣé ó bá ṣèèṣì yànlè tàbí tó ṣèèṣì bóbìnrin míì ṣe ń ta, ṣé ò lè dà nǹkan rú?
Ibẹ̀ náà ni àwọn ìṣòro tí mò ń sọ rèé, nítorí wípé ìmíì wà tó jẹ́ wípé ibi tó bá sùn sí, ibi tọ́mọ ẹlẹ́gbẹ́ bá sùn sí ganan máa gbé wá bá. Àní tínú ẹ̀ bá dẹ̀ ti ń ru, oríṣiríṣi àwọn àjọ̀nú tó ń bá ṣiṣẹ́ ló ń ru. Gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òun nìkan kọ́.
Ọmọ ẹlẹ́gbẹ́ ò gbọ́dọ̀ máa bínú sọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àyè kò wá síbi ìjà ò ṣe ní sí i.
Ṣẹ̀mí lóògùn gbogbo ó ní àwọn nǹkan kankan tó wà nínú ìrìn àjò tọkọtaya tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. Ó ní láti máa nàtán fún un nítorí wípé òun nìkan kọ́ ló ń wà ńbẹ̀. Òun lè sọ pé ìyàwó òun ò rí, àmọ́ ó rí.
Bó lọkùnrin kan ṣe wà pọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ lòún fẹ́ sílé?
Kò sí bí ọmọ ẹlẹ́gbẹ́ ṣe lè wà níbì kan kí wà àti ìṣe ẹ̀ kó má dá yàtọ̀.
Irú àwọn ìwà wo?
Oríṣiríṣi ìwà ló wà. Ìmí wà, ìbínú ni.
Ẹlòmíín wà tó yẹ pé nílé wọn, ẹ̀bùn tí wọ́n ní ká máa bínú fùfù. Ó lè má túmọ̀ sí kó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́.
Bàbá mi.
Àbí nínú ẹ̀mí tó ní bí èèyàn ṣe mọ̀ ni?
Ó ní bó ṣe ń mọ̀, nítorí wípé ẹni tẹ́ gbé sílé náà, ẹ̀mí kan ni. Nítorí àwọn tó ẹlẹ́gbẹ́ náà wọ́n á fẹ́ wá bá.
Ṣé obìnrin tó ń bá wá jọmọ ẹlẹ́gbẹ́, ṣóun á mọ̀ pọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ lòun?
Wọn kì í nàkíyèsí ni. Kò sí ọmọ ẹlẹ́gbẹ́ kan tí ò kì í mọ̀, nítorí pé wọ́n á fara wọ́n.
Àwọn ẹ̀mí tí ń bá rìn ó máa farahàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì lè máa lọ báyìí kó máa lọ, òun nìkan kọ́ ló ń dá lọ, á máa gbọ́ ìrù ẹsẹ̀. Ó ní mo fi ń sọ wípé k'Ẹlẹ́dùmarè ọlọ́jọ́ ní kó má pa ìmọ̀ mọ́ wa, kó sì máa fún wa ṣe, kó dẹ̀ kó jẹ́ kí a máa mọ ohun tó tọ́ ní àsìkò tó yẹ. Kò sí ọmọ ẹlẹ́gbẹ́ kan tí ò ní mọ̀ wípé òun jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ ní pàtó kan àbí nǹkan, nítorí nǹkan kankan á wà tá a máa ṣe táwọn tí a máa wò wípé wá ìtẹ́lẹ̀ yóò fi dá lára.
Yóò máa ṣe nǹkan ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní mo sọ wípé Elédùmarè dá àwọn kan ní, wọ́n máa ń pè wọ́n ní àwọn àkàndá ènìyàn.
Àkàndá àbí
Àwọn náà mọ̀ wípé ó ní nǹkan kankan tó ń bá wọn ṣiṣẹ́. Kò sí ọmọ ẹlẹ́gbẹ́ kan tí ò mọ̀ pé òun lẹ́gbẹ́, àfi èyí tó bá fẹ́ fi ohun tó dẹ̀ burú jù ni wípé kí ẹ̀dá mọ òótọ́ kó máa parọ́ fún rẹ̀, nítorí wípé wọ́n máa ń ní pé ẹ sọ ibi tó bá ti ń dùn ẹ́ káwọn èèyàn kó bá yín.
Pé kéèyàn mọ̀ tọwọ́ tí bá ń dùn yàn bá bí aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbọ́ o.
Nítorí pé kó lè rí ọ̀nà àbáyọ.
Ẹ wá gbọ́ o.
Wọ́n ní bí ọmọ kan bá jọmọ ẹlẹ́gbẹ́, wọ́n ní kíní máa kó bá àwọn ọmọ kan bá jọmọ ẹlẹ́gbẹ́. Wọ́n ló máa ń fà tó yẹ pé ọmọbìnrin mi báyìí, ọjọ́ tí ọjọ́ ọ̀kúnlẹ̀ ní ìṣòro òde. Ọmọbìnrin mi báyìí àti lọ́kọ ní ìṣòro yóò jẹ́ ìṣòro ẹ̀ torí kó jọmọ ẹlẹ́gbẹ́. Wọ́n ní kíní máa ń fa wàhálà sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Ẹ ṣeun.
Ọmọ ọlọ́mọ tó wá sáyé tí ò sì mọ̀ọ́mọ̀ tó sì wá dábàá rẹ̀ nú ẹgbẹ́.
Ṣé rí, ju gbogbo ẹ̀ lọ, ó wà lọ́wọ́ òbí.
Òbí.
Ṣé rí, Elédùmarè fún obìnrin ní agbára náà o. Àwa obìnrin, Elédùmarè gbàgbára lé wa lọ́wọ́. A dẹ̀ dúpẹ́, abiyamọ ni wá, abiyamọ tòótọ́. Ẹ̀yin ìyá abiyamọ lọ́jà 16. Tí obìnrin bá bí ọmọ, Elédùmarè máa ń fún àwa òbí ní àṣípayá lórí ọmọ tí ó bá bí.
Ìyẹn òbí tó bá lákìyèsí.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin míì wà tó jẹ́ wípé òun gan ló ní àkíyèsí ju ìyàwó lọ, bọ̀ nínú àwọn méjèèjì, kò sí ìkan tó máa ìkan máa wà tí ẹ̀mí ẹ̀ máa jẹ́ ẹ̀mí tó dúró ṣinṣin nínú ìgbéyàwó méjì. Ṣe rí àwọn ọmọ yìí, tí wọ́n bá ti délé ayé, àti kékeré báyìí ni wọ́n á ti máa fa mi hàn. Ó wá kù sọ́wọ́ òbí. Àwọn òbí míì wà tó jẹ́ wípé wọn ò kí ń ka nǹkan sí. Tẹ bá rọ́mọ mi tó bá bẹ̀rẹ̀ sí ní sọ, tó bá ń sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ wípé ó ti wálé ayé rí, ibi tó yẹ kí ìyá mọ̀ wípé irú níbo nìwọ wá láyé nílẹ̀ Yorùbá, wọ́n máa ń pe kinní kan ní àkọsẹ̀jáyé. Kò sẹ́ni tó ṣe mọ́. Ibi àkọsẹ̀jáyé yẹn, ó ń jẹ́ káwọn bàbá wa láyé ìgbà yẹn kí wọ́n mọrú ẹ̀dá irú ọmọ tó yà wá. Àwọn kan máa ń pè wọ́n ní ẹni lọ ló bọ̀. Àwọn ìyá kan máa ń lọ tó máa padà wá sínú ayé yìí. Àwọn kò gbàgbé, wọn gbàgbọ́ pé àwọn kan lè lọ kán tó padà. Àwọn Yorùbá dẹ̀ gbàgbọ́ inú wọn láti rí Ìyábọ̀, Babátúndé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú àwọn mèmèrè yìí láti rí ajá. Ẹ máa rí kan báyìí, tó bá ti rí pé ó ti wọlé, ó ti wá sílé èèyàn kan jù báyìí, wọ́n á gé lọ́wọ́. Tó bá máa padà wá, ọwọ́ yóò ní síbẹ̀. So Elédùmarè ọ̀gá ògo, ó fi àyè sílẹ̀ láti jẹ́ pé ẹni tó bá mọ̀ ọ̀nà, ẹni tó bá wá ìmọ̀ á rí mọ̀. Àmọ́ nítorí wípé àìka nǹkan sí, wọ́n fi ojú fo gbogbo àwọn, ó wá di gírí. Nígbà tó máa dàgbà tán, ó wá di nǹkan tápá ò ká mọ́. Ó ní mo fi sọ pé gbogbo ẹ̀ wà lọ́wọ́ òbí, nítorí àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lòbí á ti mọ̀ wípé lè tí mi bá múra re, irú ẹ̀dá tẹ́lẹ̀ tó fẹ́ yà rè, irú ẹni báyìí ni. Àmọ́ àwọn ìyá kan wà tó jẹ́ wípé àtilẹ̀ náà ti bọ́ ọmọ wọn kó tán. Why àti pé àwọn ìyá kan wà, wọn kọ tí ikú wọn ò kà sí. Ọmọ yẹn wá ṣe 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 ṣe, ọmọ ẹlẹ́gbẹ́ wá dàgbà tán nínú ayé, wá bẹ̀rẹ̀ sí ní rí wípé ìkórira kọkùnrin gbélẹ̀, àbí kó má tẹ̀ rọ́kùnrin fẹ́, àbí kó má rí. Tó bá jẹ́ ọkùnrin, ọkùnrin náà ni kò ní rí ìyàwó. Tó bá jẹ́ pé obìnrin náà ni, a máa wọ́kọ. Kò ṣe pé kò fáyín o, ó rẹwà o, ó ṣe o, kò sí ọ̀nà tó ṣe o. Ìmíì wá oríṣiríṣi oríṣiríṣi oríṣi, ìmíì lè má bímọ.
Ṣẹ́gbẹ́ ẹgbẹ́ ni wọ́n fìyà jẹ wọ́n?
Nítorí wípé èèyàn kan lè wà nílé ayé yìí, kó wà nílé ayé, kó kàn máa dárìn, kó má mọ̀ wípé òun ti bìkan wá. Àwọn àgbà náà, àwọn Yorùbá náà sọ wípé ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́run. Kó ẹni tó bá lóun ò láyé, ẹ̀wọ̀n ò lẹ́gbẹ́, nítorí pé kò bó ṣe kọjú sí ni.
Ṣé gbogbo wa wá lẹ́lẹ́gbẹ́ ni?
Ah.
Ẹgbẹ́ èèyàn, ẹgbẹ́ ẹnìkan ju tìkan lọ ni o, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́ o.
Ẹgbẹ́ jẹgbẹ́ lọ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹgbẹ́ kan wà tó jẹ́ wípé, and ó ní kinní kan, bàbá mi, wọ́n máa ń pe kinní kan ní àyànmọ́. Wọ́n máa ń pe kinní kan ní orí inú.
Orí inú mi mú bàtòdé jẹ́.
Lágbára Elédùmarè, orí inú wọn ò ní bá tòde jẹ́ o. Ṣe rí ìpín tó ní kálukú yàn látòde ọ̀run? Oníkálukú ló mọ bí bó ṣe délẹ̀, bó ṣe dé ilé ayé. Àyànmọ́ kan wà tó jẹ́ wípé àwọn kan ti bá ẹgbẹ́ wọn dá.
Ẹgbẹ́ àìrí, àwọn ẹ̀mí Àwọn ẹ̀mí àìrí.
Àìrí. Adélé ayé tán ló di ogun Elédùmarè pààlà sí ni. Adélé ayé tán lẹ́lòmíì, nítorí pé ńgbà tí wọ́n bí sílé ayé ẹ̀, ohun tó ṣe ní òde ọ̀run yẹn, ó jẹ́ àṣírí tó jẹ́ wípé kò lè mọ̀ mọ́ níbí. Àfẹni tó bá ti wà nínú ayé ń bí ni wọ́n máa tọ́ sọ́nà. Ìmí nǹkan tó bá sọ wípé ó ti wá sílé ayé kan, á máa sọ fún wọn wípé rọ́ ni. Ìmí ò ní gbàgbọ́ àtìgbà tí ó bá rí ẹnìkan tó bá tají rí pé irú ẹni báyìí o, ìrìn àjò tó ti rìn tẹ́lẹ̀ rèé, bó ṣe wá leléyìí, ọ̀nà tó rìn ní tí wọ́n máa ṣe gbogbo ẹ̀ tó máa fi tùbàtùṣẹ́. Nítorí wípé àwọn màmá kan wà tó yẹ wípé ẹ máa rẹ́ lòmíì báyìí, gbogbo àkọ́ máa lọ dáadáa, nítorí wípé wọ́n ti bá a kó tán kó tó di pó dàgbà. Àwọn kan wà tó yẹ wípé ìgbà tó dàgbà lógún dé.
Ṣé a ti rí gbọ́, a sì rí kà wípé àwọn ẹ̀mí kan tí wọ́n jẹ́ ẹ̀mí àìrí, wọ́n sọ̀kalẹ̀ wá sínú ayé, wọ́n sọra wọn di èèyàn, wọ́n sì bá àwọn ọmọ èèyàn sùn. Wọ́n sì wá bí àwọn òmìrán. Àwọn òmìrán yẹn náà, àwọn náà tún wá bá àwọn èèyàn náà sùn, wọ́n sì ń bímọ. Wọ́n á ní ìrandíran, ìrandíran, ìrandíran. Ṣáà lè sọ wípé ara àwọn ìrandíran díran díran àwọn ọmọ tí ẹ̀mí ìgbà náà bí ló wá ń di àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ní ìsìn ni, àbí àwọn ẹ̀mí tuntun la ká pè é?
Atọ́kùn.
Àbírò àwọn ẹ̀mí tí ń sọ̀kalẹ̀ nígbà yẹn ṣe ń sọ̀kalẹ̀ lónìí?
Kábíyèsí Elédùmarè.
A kà nínú Bíbélì bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ. Ẹ̀mí àìfojúrí ó wà káàkiri o. Bélédùmarè ṣe ṣe gbogbo ẹ̀, òun ló yé o.
Ó kọjú òye ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni. Tẹ bá ń gbà wá má rídìí,
Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀.
Òun ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Oríṣiríṣi òmìrán bí àwa ṣe wà yìí, tán bá ṣí àwa lójú inú, tẹ bá ráwọn ẹlòmíì, ìmí à máa pa wá lómìrán, àwa náà máa pè lómìrán. Àwọn á rí wa, wọ́n á sá fún wa, ẹ̀yà rí wọn, ẹ máa sá. Elédùmarè dẹ̀ ló ṣe gbogbo ẹ̀ bó ṣe wù ú. Ilé ayé tá a wà wò yìí, ilẹ̀ Yorùbá tá a wà yìí, Áfíríkà tá a wà yìí, àwa là ń ríra wa, àwọn kan náà ríra wọn, àjọ ń gbé bẹ̀ ni.
Inú ìlú táwa èèyàn ń gbé yìí, tá a rò pé àwa nìkan la ń dá gbé bẹ̀.
Àwa nìkan kọ́.
Àwọn ìṣẹ̀dá kan náà tún wà tí wọ́n
Àwọn náà tún gbé bẹ̀, àwọn náà tún níjọba.
Wọ́n ń ṣàkóso.
Bẹ́ẹ̀ ni.
Òǹkàlùkù sì ń kọjá, a sì máa pàdé ara wa báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí ilé mi báyìí, ilé ọ̀hún ó máa dàbí gold ni níṣojú tiwa, lọ́dọ̀ tiwọn àkìtàn ni.
Ṣùgbọ́n àwa yìí rí àwọn.
Ẹni tẹ́lẹ̀dùmarè bá fún ní ìmọ̀ ojú
lè rí wọn.
Ẹni tí Elédùmarè, ẹ mọ̀ pé mo sọ ní ẹ̀kọ́ pé kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè dá tí ò fún lágbára tiẹ̀. Ẹlòmíì tó bá ti jujú pẹ́rẹ́ báyìí, Ó ti lọ.
àlá.
Ẹlòmíì bó ṣe máa ranjú kàn bọ̀ ni a máa rí. Ẹlòmíì etí ni. Ṣe rí gbogbo ewébẹ̀ yìí, àwọn kan wà tẹ́lẹ̀dùmarè dá wọn bẹ́ẹ̀, bọ́n ṣe ń sọ̀rọ̀ pátápátá ló ń gbọ́. Ìránṣẹ́ kan làwọn náà, àwọn náà sọ̀rọ̀, àwọn náà ń ṣe báwọn ẹ̀dá ṣe ń ṣe. Òǹkàlùkù ló ń ṣiṣẹ́, Elédùmarè ló dá bẹ́ẹ̀. Òmìrán tẹ̀yìn ń sọ yìí, tómìrán bá rà wá sá, táwa bá rómìrán á máa sá.
Níṣojú òmìrán àwa lè mìíràn, níṣojú àwọn Elédùmarè ọ̀gá ògo ìbàrẹ̀ lẹ́nìí elétí gbóngbàròyè mo ṣe bà lọ́dọ̀ ẹ̀, ilé ayé ṣe rí nìyẹn.
Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ọmọ tí wọ́n ní ọkọ ọ̀run. Wọ́n máa ń ní wọ́n lé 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 kò lọ. Ẹ gbọ́, sẹ́yìn ti lé ọkọ ọ̀run rí? Ẹ̀hẹ́, mo ń gbọ́ yín.
Mo sọ nǹkan kan fún yín wípé ó ní nǹkan kan tí wọ́n máa ń pè ní àyànmọ́.
Ẹ rí bẹ́ẹ̀, báyọ̀ mọ́ wà.
Ọmọ ẹlẹ́gbẹ́ ó máa ń sábà ní ọkọ ọ̀run àti ìyàwó ọ̀run.
Okay, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ gan-an ní máa ń ní lọ́pọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́gbẹ́ tó máa wá ní wọ́n máa ń jẹ́ akíkanjú nínú ẹgbẹ́. Èmi wà báyìí, á jẹ́ olórí ẹgbẹ́.
Àwọn lọ́gàá lọ́gàá nínú ẹgbẹ́.
Nínú àwọn ọ̀gá lọ́gàá tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ kán máa pàṣẹ, wọ́n máa ń fẹ́ kí ọ̀rọ̀ wọn máa múlẹ̀. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ dẹ̀ ní wọ́n á fẹ́ ní aṣojú èyí tó máa máa bá a sọ pé máa gbà báyìí, ẹ máa ṣe, á wá kó wọn mọ́ra. Tó bá wá dòde ayé tán, wọ́n á ní wọ́n fẹ́ lé ọkọ ọ̀run. Wọ́n ò lè lé ọkọ ọ̀run.
Ọkọ ọ̀run ò ṣe lé.
Kò ṣe lé. Èmi báyìí wọ́n á kó gbalẹ̀ bó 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 bó. Èmi báyìí wọ́n á máa nà nínú ọ̀pàṣán.
Wọ́n máa ń kó súùtì wá sétí odò.
Wọ́n máa pe ọkọ ọ̀run ni, wọ́n á tu ọkọ ọ̀run ni, wọ́n á béèrè nǹkan tó fẹ́. Kí ni àyànmọ́ táwọn méjèèjì jọ dá? Wọ́n á pè wípé kí tayé máa gbé tayé, kó lọ dúró dè ní agbada méjì ayé àti ọ̀run, kó fi lọ́kàn balẹ̀, kó lò rí ilé ayé lò.
Kì í ṣe pé wọ́n ò lè lọ, wọ́n bẹ̀ ni.
Wọ́n lé ọkọ ọ̀run lọ, wọn ò lè lè, wọ́n á bẹ̀ ni.
Wọ́n á pín wọn yà.
Wọ́n á pè àwọn kan wá ní wọ́n pé wọ́n yà á ti pẹ́ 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 pẹ́, àná tún padà wá. Wọn ò lè pín wọn níyà, nítorí pé inú ẹgbẹ́ kò ṣeé pín yà. Wọ́n máa ń tù ní, wọ́n á bẹ̀ ẹ́, wọ́n á pè é, irú kí ló fẹ́, ó ti wà nílé ayé báyìí. Wọ́n á fún un, ẹ máa rí mi, wọ́n á bá a dì í, tó bá bẹ̀rẹ̀ sí ní di ẹ̀kọ́ ẹ̀rú, wọ́n ṣe ń fi aṣọ funfun sí, wọ́n fi pupa dúdú, wọ́n á dì í, wọ́n á ṣe everything, wọ́n á gbé fún Wọ́n á bá sọ̀rọ̀.
Wọ́n dèrò ẹgbẹ́.
Àwọn kẹlẹ́dùmarè jẹ́ káwọn oore, wọ́n á bá sọ̀rọ̀, wọ́n á sọ fún yín kó lọ dúró dè é, kí tayé máa gbé tayé, kí tọ̀run máa gbé tọ̀run, kó lè rájú ráyè dúró sílé ayé. Ẹ máa rẹ́ lómi báyìí, gbogbo ọmọ tó ń bí pátá ọ̀run ló ń bí sí. Ìmí ìwà ọmọ tó yẹ kó bí, ó bí ẹni pé kó bímọ rẹpẹtẹ lóde ayé ni, nítorí wọ́n fẹ́ wá wù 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 wù. Ẹ máa rọ ọmọ mi báyà kàn máa sunkún, á máa rí pé òun lálàá àwọn ọmọ ń ké, nítorí wípé nǹkan tó kọ sílẹ̀ lọ́hùn ni pé kí wọ́n máa pọ̀, wọ́n máa wá bá òun gbé. Tí ò bá wá rí ilé ọkọ gidi kan jókòó sí tó lè ràn lọ́wọ́, ta ló fẹ́ bímọ sínú ìṣẹ́? Èmi dẹ̀ ní wọ́n lè má tẹ̀ jẹ́ kó bí rárá. Wọ́n á máa ní tó bá ṣe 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 ṣe, á mọ̀, wọ́n á ṣàárẹ̀ aláwòrè kan tó máa tọ̀ pé ibi tó belong sí rí. Tó bá dẹ̀ ṣe bó ṣe yẹ kó rí, ọwọ́ kan ló máa lóyún. Most of them wọ́n ní fibroid, fibroid, fibroid. Àwọn pàṣán tí wọ́n fi ń jìyà àwọn ọmọ ẹlẹ́gbẹ́, ó ní àìsàn inú, àwọn oríṣiríṣi tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ní ìyà tí wọ́n máa fi jẹ ọmọ ẹlẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni o, ẹ máa rí mi bẹ́ẹ̀, wọ́n ní ìmíì wọ́n ready pé tí ò bá mọ̀nà tí bọ́ bá ṣe ń ṣe báyìí ló máa máa wù sí. Bọ́ ṣe lè ní báyìí kó tó di ṣe tó bá lọ gbé dókítà ayérayé wá, àfi pé ọjọ́ tó bá ẹni tó bá pàdé aláwòrè pé ah ah, ìwọ yìí kí ló ń ṣẹlẹ̀ báyìí, ẹjọ́ ṣe báyìí, ẹjọ́ ṣe báyìí, ariwo ó bọ́ kúrò bí ẹni wípé kò tiẹ̀ ṣe rí, òun ló máa ṣe ló ṣe máa rí. Ju gbogbo ẹ̀ lọ, ìṣẹ̀ṣe làgbà. Ju gbogbo ẹ̀ lọ, Ẹ má jẹ́ á tara wa nù. Ẹ jẹ́ ká rá wa wa. Ẹ jẹ́ kó kálukú mọ gbogbo ohun tí ó jẹ́ kùdìẹ̀kudiẹ kó tó máa sọ wípé ẹnìkan báyìí ló ń ṣe òun, ẹnìkan báyìí ló ń ṣe òun, kinní kan ń ṣe òun. Nítorí wípé típìlẹ̀ṣẹ̀ bá bàjẹ́, ẹ́ àti gbé nǹkan dórí ọ̀ràn ni.
Tó túmọ̀ sí pé gbogbo ẹlòmíì tó rò pé ayé kan wà níbì kan tí ń ṣe òun, èèyàn kan wà níbì kan, ẹ̀gbọ́n òun ní ń ṣe òun, àbúrò ìyá òun ní ń ṣe òun, ẹnìkan ò ṣẹlòmíì.
Nítorí wípé
Àìnímọ̀ nípa irú ẹ̀dá tó jẹ́ gangan ni.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé tí ẹgbẹ́ bá ń báyàn jà, àwọn alágbára tí a fojú rí ni wọ́n bá fẹ́fẹ́ ṣiṣẹ́, wọ́n bómi ṣiṣẹ́. Ojúmọ́mọ́ kan kì í kó wọ́n kọ́ ọmọ aráyé kan má bomi wẹ̀, ojúmọ́mọ́ kì í mọ́ ká ọmọ aráyé má momi. Wọ́n boríṣiríṣi nǹkan ṣiṣẹ́ pọ̀. Àwọn ò nídìí pé kọ́ àpíẹ̀ sí ẹ kó máa rí wọn, wọn ò nídìí pé kọ́ yọ sí ẹ báyìí kó bẹ̀rẹ̀ sí ní wọn. Nínú iṣẹ́ wọn, òun ló ti máa mọ̀ wípé nǹkan ò jọra wọn. Tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, inú pàṣán ọmọ ẹlẹ́gbẹ́, àwọn nǹkan tí ò yẹ kó tọ́ sí ẹ, gbogbo àwọn àjọ̀nú tí ò yẹ kó máa wá bá ẹ, àwọn ni wọ́n máa máa kọjá lórí ẹ táwọn máa máa dára pẹ̀lú agbára wọn. Àmọ́ tó bá tún ìpìlẹ̀ṣẹ̀ ṣe, ìwọ gan-an tó wà lóde ayé wa nífọ̀kànbalẹ̀ wípé mi ò sọ lẹ́nu tẹ́lẹ̀ tó jẹ́ tèmi, bóyá mo ti fọwọ́ síbì kan ni àbí nǹkan kan ló ṣẹlẹ̀. Nítorí wípé tíbi ọ̀hún bá ń bọ̀ báyìí, wọ́n máa máa gbàdànù ni. Wọ́n ní kò kí ń bàjẹ́ fọ́mọ ọba kó má, àmì kò kí ń tọ́ fọ́mọ ọba kó má kú dànsákì. Bí ilé ayé ṣe rí nìyẹn.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi í léèrè, ẹ ní bínú. Mo ṣàkíyèsí pé lọ́pọ̀ ìgbà, pàápàá lóru lóru, ẹ máa ń sábà wà létí òkun bí. Irú èèyàn wo lẹ jẹ́ gan?
Ẹ ṣé atọ́kùn, ìmọ̀ yóò ní dùbà. Mo sọ nígbà kan wípé agbára wà nínú omi. Ṣé ẹ dẹ̀ máa rí ní òru? Òru náà ni wọ́n fi ń tún àyànmọ́ ẹ̀dá ṣe. Òru ni wọ́n fi ń ṣèdàkejì ẹ̀. Ṣe rí òru yìí, ó ní agbára nínú ayé. Nígbà tí kádàrá ẹ̀dá tó bá fẹ́ ní kọ́lí, tí alágbára ayé tó bá fẹ́ dágbára wò, òru ni wọ́n ṣe é. Tí wọ́n bá dẹ̀ fẹ́ gbé ohun mèremère náà fún ẹ̀dá alààyè náà, òru náà náà ń parí ẹ̀. Nítorí pé àwọn alágbára tó ń jáde nínú òru ó ju ti àárọ̀ lọ.
Pé bá a ṣe wà ń bí nírú àsìkò yìí, àwọn ẹ̀mí
Wọ́n ti ń ṣiṣẹ́ wọn, òun kálukú ti ń ṣiṣẹ́ tiẹ̀. Àwọn tó máa dè lénìí, wọ́n ti mọ̀. Àwọn tó máa túlẹ̀ nínú ìṣòro, wọ́n ti mọ̀. Tíbi tirẹ̀ la dálé ayé. Nítorí ẹ̀ làwọn àgbà máa ń sọ wípé ẹni tó bá fẹ́ sùn kò ní sùn. Nínú ayé, ó ní àsìkò kan tó yẹ kí ọmọ ẹ̀dá kó fi òru kó fi béèrè lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ ìrìn àjò tó fẹ́ rìn láyé. Òru jẹ́ agbára, ó jẹ́ ọjọ́ agbára, ó jẹ́ àsìkò agbára fún ọmọ ẹ̀dá ènìyàn. Nítorí wípé agbára tó wà nínú òru ó ní agbára ju
Ó nípọn ju ti tọ̀sán lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀. Abájọ àwọn Kìrìsìtẹ́nì máa ń ṣèṣọ́ òru lóru, àwọn ẹlòmíì náà wọ́n fòru sí àsìkò àdúrà wọn. Ṣé agbára tí ṣé inú omi òkun ni Rọ̀ mọ́ ni tó fi jẹ́ pé lóru ẹ máa ń sábà wà ní ibi? Tó ra ti ṣèwádìí yín káàkiri, àwọn bọ́ìsì ibẹ̀ ń pé màmá òun yóò wà bí lóru, pé láti bí aago 10, 11 alẹ́ lẹ ti máa ń wà bí lọ́pọ̀ ọgbà, pé lọ́sàn-án náà gbà mí ẹ máa wà bí.
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ní òru, ọmọ adarí wọn á ti sùn, ọmọ ẹ̀dá alààyè, etí á pa, ẹsẹ̀ á pa. Àwọn ìmísí ńlá kan wà tó máa ń jáde láti ní òru.
Ìmísí?
Bẹ́ẹ̀ ni.
Láti inú òkun lóru?
Bẹ́ẹ̀ ni, tí ó ní agbára tí wọ́n á fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ àti sùúrù gbọ́ àníyàn tí ẹni náà bá mú wá.
Wọ́n máa ń farabalẹ̀ gbọ́ àròyé ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni, nítorí òǹkálukú ló lásìkò tiwọn.
Bí èèyàn bá mọ̀ wọ́n pé.
Bẹ́ẹ̀ ni. Ó ní àwọn alágbára kan, àwọn ẹ̀mí kan tó nágbára tó ń bá òru ṣiṣẹ́ létí òkun, tó jẹ́ wípé tó bá máa di bí ọ̀sán, àwọn wọn kì í sábà wá tí ò bá ń ṣe wípé ó ní ipa kan. Àwọn kan ni wọ́n fi tọ̀sán fún, àwọn kan ni wọ́n fi ti òru fún. Oníkálukú ló ń ṣiṣẹ́ wọn Bẹ́ẹ̀ ni, bó ṣe wà lóde ayé náà ló ṣe wà mú.
lásìkò tiẹ̀. Àwọn kan sọ fún mi ńgbà mò ń ṣèwádìí, mò ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n máa ń súnmọ́ bíi, wọ́n wá ní mọ̀mọ́ òun ìsàlẹ̀ odò ló ti gbàgbára. Ẹ gbọ́, ẹ̀yin àtàwọn wo lẹ gbàgbára ìsàlẹ̀ odò? Ṣé lóòótọ́ ni?
Láti ìpilẹ̀ṣẹ̀ tèmi ti dé, ká sùn kí n bára mi nísàlẹ̀ omi.
Ẹ máa ń bára yín nísàlẹ̀ omi?
Bẹ́ẹ̀ ni, tí ó bá dé sàlẹ̀ omi, ilé á wà ńbẹ̀.
Ilé wà nísàlẹ̀ omi.
Olórin á wà ńbẹ̀, mo ti sọ ńgbà kan.
Olórin wà nísàlẹ̀ omi.
Tó máa kọrin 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 kọrin, ijó yìí gbogbo ẹ̀ á dùn yùngbà. Tí n bá máa jí sóde ayé, màá rí wípé mi ò kúrò níbi tí mo wà.
Mo rí i pé ẹ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ nípa ń tá a gbọ́ nípa yín, nípa àwọn ìgbìmọ̀ àti àwọn ìrìn àjò sí ìsàlẹ̀ odò. Ṣùgbọ́n ṣá, nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, àwa ò lẹ́mìí láti dúró pẹ́ ń bí, torí pé májẹ̀mú kálukú fẹ́ sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, àwọn èèyàn fẹ́ máa yọ mí lẹ́nu láti máa gba nọ́mbà yín. Ṣé táwọn èèyàn bá pè yín, ṣé ẹ lè dá wọn lóhùn? Ṣé ẹ lè gbé ìpè? Wọ́n lè fẹ́ béèrè àwọn ìbéèrè míì tèmi ò lè ráyè béèrè.
Àtàwọn èèyàn bá pè mí, máa dá wọn lóhùn.
Torí ọ̀pọ̀lọpọ̀ míì nígbà bá wọn sọ̀rọ̀ báyìí tán, ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ gba nọ́mbà wọn. Ṣùgbọ́n bàbá wa fi síta, wọn ò ní dáhùn èèyàn lóhùn mọ́, wọn á lérò ti pọ̀ jù.
Àìmí ò rí bẹ́ẹ̀ o, tí wọ́n bá pè mí, máa dá wọn lóhùn.
Wọ́n bá fẹ́ ṣèwádìí, ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn torí àsìkò bá wa ṣọ̀rẹ́.
Nọ́mbà mi ni 08038182469.
Bí èèyàn bá lágbára bí yín báyìí.
Elédùmarè ló lágbára.
Ẹ láwọn obìnrin tó bá lágbára wípé ó máa ń le díẹ̀ láti ní ọkọ tayé tí wọ́n lè dúró pẹ̀lú ẹ̀, ṣé lóòótọ́ ni?
Atọ́kùn, oníkálukú ló mọ ló ní ìpè tí tó gbé dání. Àwọn kan wọ́n wà nínú ipò alágbára obìnrin tí wọ́n dẹ̀ fi ọkùnrin ṣe ìrànlọ́wọ́ wọn.
Ohun tó bá wù kálukú ló ń ṣe. Àwọn kan wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ro ti tọkùnrin, nítorí wípé ohun tó ń bá wọn jí, tó ń bá wọn sùn, ó ní nǹkan tó fẹ́.
Tàbí ká sọ pé bóyá torí páwọn gan fúnra wọn, wọ́n ti dọkùnrin. Ó dáa, kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Ẹ má fẹ́ gbẹ́kùnrẹ́rẹ́ àlàyé ibi èmi lè béèrè rẹ̀ mọ́ fún tòní ni mo béèrè yìí. Ẹ lè kàn sí màmá fúnra wọn. Ẹ bá ń dákọ yín.
Orúkọ mi ni Ìyálóde Adébísí, Ìyálóde Ajé Olókun Ọlọ́sà. Gbogbo wa báyìí òun ni Elédùmarè á máa wà pẹ̀lú o. A ní rí dààmú, a ní ṣubú dànù, gbogbo ọ̀nà wa báyìí ó máa máa yọrí sí rere ni o. Ọdún 2024 yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. A máa máa ṣọdún mọ́dún ni o. A ní rógun wàhálà, a ní rógun àtẹ̀yìnjà o.
Àmín àṣẹ.
Omi á gbé wa o.
Ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ tá a jọ ń rìn nínú ayé, tá a sì ń pàdé wọn lọ́nà ọjà, à ń pàdé wọn níbi iṣẹ́? Èèyàn bíi tiẹ̀ ló pè wọ́n, bẹ́ẹ̀ sì rèé, alágbára ni wọ́n jẹ́. Torí ẹ̀ ńkọ́, lọ́dún yìí, má fojú di ẹnikẹ́ni o. O ò mẹ́ni tó lè ràn ọ́ lọ́wọ́, o ò mẹ́ni tó lè gbé ọ dìde, o ò sì mẹ́ni tó lè gbé ọ ṣubú, o ò lè mẹ́ni tó lè fà ọ́ wálẹ̀. A ní rí ṣubú, a sì ní rí ìfàwálẹ̀ láyé wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire gbogbo kó máa jẹ́ tèmi àti tẹ̀yin olólùfẹ́ wa. Ire gbogbo ni kó máa jẹ́ ti gbogbo wa lọ́dún tuntun.
Àṣẹ.
Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ẹ má kó wá sínú yanrìn báyìí, adé kojú ẹ bọ́ra. Ẹ ọmọ ẹ ti dé o. Ẹ tí bá ṣe báyìí, owó tó máa ń jí mi. Gbogbo àna wa báyìí kó bẹ̀rẹ̀ sí ní máa yọrí sí mi. Bírí bá ṣe ewéko ají pépé òtó ewéko ají ẹwẹ̀ àjáde ni. Ìyá mi Ọ̀ṣun kárí à. A máa wo márùn ilé tútù Èkó Àbẹ̀kẹ́ Tinubu, òwò ayanrìn wayanrìn kówó sí. Olóye nímọ̀ ládé kojú ẹbọra tí ń gbénú omi. Mo tún dé o. Gbogbo àwọn ọmọ ẹlẹgbẹ́ mi pátápátá wà jẹ́ pàdánù kọ̀ọ̀kan nù wọn. Ọ̀ṣun kárẹ̀ ìyá mi, obìnrin gbọ̀nà ọkùnrin sá. Mo pè ẹ́ lẹ́nu kó wá jẹ́ mi ní ìwọ tèmi lórí gbogbo iṣẹ́ wa. Má jò bàjẹ́, má jò dàrú. Àti lọ àti bọ̀ wá nínú ayé báyìí kó má ṣe bára yé nú. Gbogbo àwọn olólùfẹ́ wa báyìí, ẹ jẹ́ kó máa rí bá ti ṣe, kó máa rọ́nà gbégbà. Wọ́n ní tómi bá balẹ̀ máa nípa ní òjò balẹ̀ bá òkúta ṣàṣà omi ní ẹ̀ o. Wọ́n lómi ní poró lójó wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ní poró ẹ̀gbẹ́lẹ̀ gbogbo àwọn ọ̀tá wa nílé lóko lọ́nà òjì báyìí kó bá wa jẹ́ àborí wọn. Ọ̀tá tó nípa àní ní dìnnú ní 2024, ẹ jẹ́ kó máa ṣubú dànù. Ọ̀ṣun ìyá mi awẹ́dẹ, nítorí ọwọ́ gbọgbọ báyìí, nítorí ọdẹ ló fi mọ́wọ́ gbọgbọ wá sílé ayé. Ìyá mi a máa wo márò Àbẹ̀kẹ́ Tinubu. Mo pè ẹ́ lénìí, má jà wájé tí gbà kọ̀ọ̀kan. Kò wá yanrìn wá yanrìn kówó sí, má kó wó gbogbo àwọn ọmọ wa sínú yanrìn. Àti lọ àti bọ̀ wá nínú ayé báyìí, kó má ṣe bara yé nu, má pọnmi sí wa níkùn. Ẹ̀já rí bá ti ṣe kárọ̀nà gbégbà. Omi ní poró náà jòwèlè báyìí ní poró ọ̀gbẹlẹ̀. Kómi poró gbogbo àwọn ọ̀tá. Alẹ́ ni má bẹ́rìn báyìí kó bá mi pọnmi sí wọn nú. Kó bá mi pọnmi sí wọn nú. Gbogbo ẹnikẹ́ni tó sọ pé àní gòkè àgbà báyìí, àwọn ni kó má gòkè àgbà o. Gbogbo ogun ìdílé bàbá, ìdílé ìyá lórí kọ̀ọ̀kan báyìí. Ìyá mi Ọ̀ṣun kárì, bá mi yanjú ẹ o.
Ìwọ ló wọ inú ọyẹ, ìwọ la bímọ tí ń retí gbé. Ìyá mi Àbẹ̀kẹ́ Tinubu, olótùtù Èkó, ẹ jẹ́ kó máa tutù fún wa ni o. Ewé Èkó tiwa má jò gbé sèkó, má jà kú sínú fájò. Gbogbo àwọn tó wà nílùú òyìnbó pátápátá yan délé, wọ́n fi ṣoríire o. Má jẹ́ kú sọ́nà lájò o, àti lọ àti bọ̀ wá báyìí kó má ṣe bára yẹn ní. Kọ́kàn wa máa balẹ̀, ká máa jíwọ̀, ká máa sùn, kí dùnú máa jórí kọ̀ọ̀kan báyìí. Èyí la bèrè báyìí o. Ọ̀ṣun kárẹ̀ ìyá mi, jó túbà kó túṣe o. Oore yèyé o, omi o, ọ̀tá o, idẹ o, àgbá o, olúwẹ̀rí màgbójò, omi gbà, omi bù, omi aṣọ rẹ̀, omi olóore. Mára jáde o, ìyá mi Ọ̀ṣun kárẹ̀ àwọn ẹdẹ kó tó wẹ̀mí. Ara ibi má jò yá wa, òwúrà ọ̀fọ̀ má jò yá wa, ara ìbànújẹ́, ara ikú òjijì má jò yá wa, ara rẹ ni kó máa yá wa. Gbogbo ibikíbi tá a bá dé nínú ayé, ká máa gba àyè ni. Nígbà tọ́nà bá fẹ́ mẹ̀jẹ̀, má má jà rìn lọ́nà. Nígbà tẹ́bí bá ń pọ̀nà, má jà rìn lọ́nà. Orí wa má jò gbàbọ̀dé, ìṣẹ̀dá wa má jò burú báyìí. Ọmọ Ògún ni wá o, má jà dẹrùn Ògún. Ọ̀ṣun kárẹ̀ máa ràn wá lọ́wọ́, kó máa ràn wá ṣe. Gbogbo ìta bá ṣe nínú ayé kó máa jáyé lọ́rùn. Gbogbo ẹni tá a ṣẹ̀pàrọ̀ tá a wá jẹ́wọ́ eríjì lénìí. Ìyá mi Ọ̀ṣun kárẹ̀ àwọn ẹ̀dẹ́ kó tó wẹmu. Àbẹ̀kẹ́ Tinubu, kò wáyọ̀rìn wáyọ̀rìn kówó sí. Obìnrin gbọ̀nà ọkùnrin sá. Amáwo márò. Ìyá mi, ẹ tó bímọ tó ń retí igbe, mo pè é lẹ́ni o, máa ṣíwájú wa kó máa káyìn wa o. Gbogbo ẹni tó bá fọwọ́ àìmọ̀ ṣe sí wa báyìí, ẹ ìwọ máa bá mi dá sẹ̀ríà fún wọn. Gbogbo ẹni tó bá fẹ́ wa fún ni kó máa ríre o. Gbogbo ẹni tó bá nígbà nínú ayé báyìí, àwọn ni kó máa rí bí o. Kí gbẹrẹ rẹ báyìí kó máa pé nílé ọ̀tá. Ọ̀tá tó sọ pé òun fẹ́ bá yọ wa jẹ́, àwọn ni kó bẹ̀rẹ̀ sí ní rí dààmú, káà máa ṣoríire. Gbogbo ìta bá dáwọ́ lẹ́nu ayé kó máa yọrí sí rere. Mo kéré yèyé fọ́ṣun o, omi o, ọ̀tá o, ẹ̀rí o, idẹ o, àgbá o, olúwẹ̀rí màgbójò, omi gbà, omi bù, omi aṣọ rẹ̀, omi olóore. Á tún àbá fún ẹlẹ́dẹ̀ wa jẹ́ àníṣubúdà náà láyé. Gbogbo ìta bá ṣe inú ayé á máa jọra wọn. Bẹ́ẹ̀ ni àwọn àgbà tó sọ, wọ́n ní ọjọ́ tọ́lọ́tí bá mọtí báyìí lọ́tí máa ń pa. Gbogbo oore wa ní gúúsù, láríwá, níwọ̀ oòrùn, níwọ̀ nílà oòrùn. Apẹ̀lẹ́ ní ìyá mi Ọ̀ṣun kárẹ̀ lọ gba gbogbo ẹ̀wà fún wa o. Ẹja rí ilé gbé, ilé májò lè mọ́ wa, òrùn májò náà wà, májà rí dààmú, májà ṣẹlẹ́yàánú ayé. Gbogbo ìta bá ṣe inú ayé kó máa báyé jọ. Kórí wa má ṣe gbàbọ̀dé o, kẹ́lẹ́dàá má ṣe burú. Gbogbo ìta bá ń ṣe nínú ayé báyìí kó máa dùn, kó máa bà ní. Ifá rè o, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ifá orí mi rèé, orí ogbó, orí atọ́, kí n forìgì jòbì. Atórí ẹni tí ò sunwọ̀n ṣe, Ọ̀rúnmìlà gbọ́n mìíràn mú. Mo pè é lẹ́nìí, bàbá kékeré gbẹ̀gbẹ̀tì. Gbogbo ìta àdáwọ́lé wa nínú ayé kó máa yọrí sí rere o. Ká má ṣe ṣubú dànù, ká má ṣe ṣàṣetì. Gbogbo èròǹgbà wa nínú ayé báyìí kó máa dáa fún wa ni. Ká má ṣe bàjẹ́ nínú ayé, àti lọ àti bọ́ wa nínú ayé báyìí kó má ṣe dàrú o. Gbogbo ìta bá ń ṣe nínú ayé kó máa jọra wọn. Ọ̀nà kì í dín mọ́ lọ́kọ́, ọ̀nà kì í dín mọ́ ládàá, ọ̀nà rẹ̀ má jò mọ́ wa o. Ògúndọ̀kọ̀rùn sáré tètè kó gbájẹ tiwa wá fún wa o. Ajé tó lọ sígbà pé òkú kó má lọ mọ́ o. Ilé wa báyìí, ilé ìyálóde, ẹgbẹ́ ìyálóde ni kó máa wá. Ìtọ́ lọ sígbà pé ọ̀sà kó má lọ báyìí mọ́ o. Ẹgbẹ́ ìyálóde báyìí ni kó máa wá o. Ká máa fi ilé pọtí, ká máa fi rọ̀pò rà, ká máa fi ilé jagbà, ká máa fi mọ́tò ńláńlá jagbà, ká ṣoríire nínú ayé. Ká má ṣe ṣàṣetì, ká má ṣe ṣẹlẹ́yà, kí gbogbo ayé kó má ṣe lù fún wa jọ́. Èrè lọ́lọ́jà ń jẹ báyìí, ká jèrè nínú ayé, kọ́kàn wa balẹ̀, ká má ṣe ríbi o. Ìta wílẹ̀ ní kó dàṣẹ báyìí, àṣẹ ń mọlẹ̀. Ajé ògúngún nísọ nísọ bòjú ọ̀nàmọ́ná yóò nàpẹ́lẹ́gbà tá ṣàṣà. Ajé jíire lóko lé o. Tó bá wà lóko kó dé, tó bá wà lájò kó bọ̀. Tó bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá yìí kó sáré tètè kó wá jẹ́ wa ni. Nítorí kò sí nǹkan méjì oní gbogbo ẹni tó bá bọ́ lókun múlẹ̀ báyìí. Ara jẹ́ lò, ara jẹ́ fi lùgbà. Ẹ̀jẹ̀ ara jẹ́ lò ká fi lùgbà o. Kọ́kàn wa balẹ̀ nínú ayé, ká má ṣe ṣàṣetì. Gbogbo ìta bá ń lé nínú ayé kó máa jọra wọn. Ajé ò níbi tí ìsọ̀ sí o. Ìwọ ló ń ṣàgbàdé, gbogbo ló ń sọ ewé dàgbà. Ìwọ ló ń sọ lórí burúkú do lórí ire. Òrìṣà bí ajé òsì, kò sí gbogbo orúmọlẹ̀ pàlọ́tà tí ò bá jẹ́ múlẹ̀. Èyí tí ò bá bá jẹ́ múlẹ̀ ó dẹni yẹpẹrẹ ni. Ẹ má ṣì kúrò lọ́dẹ̀dẹ̀ wa o. Wọ́n lọ́dẹ̀dẹ̀ tó bá wọ̀ báyìí, ó di ilé ọlá, ó di ilé ìgbéga, ó di ilé ayọ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa bá wa gbé o. Kárájé fi lògbà, kárájé fi jẹun, kọ́kàn wa balẹ̀, ká má ṣe ya wèrè, ká má ṣe nígbàdí ayé.
Ọ̀nà kì í dín mọ́jọ́ kó má là ó, ọ̀tọ̀ lógo òrùn lọ́tọ̀ olóògbé ṣùpá. Ajé o, mo ní kó wọlé wa báyìí, kó má dìgbò ṣe nínú ayé wa o. Gbogbo ẹ̀dá láyé, ajé ni wọ́n wá kiri. Mo bì ọ́ lẹ́nìí, ajé òkú ní sọ ó kúkú níbi tí ń sọ sí, kò síbi tó lè sọ sí. Ibi tó bá wẹ̀ náà yà àgbèrè lájẹ́ wá yà sílé wa báyìí o, kó má jà rí dààmú, kó má jà ṣẹlẹ́yà o. Ibi tó bá wù ẹ́ náà yà, kó yà sílé wa, kó yà sọ́dẹ̀dẹ̀ wa. Gbogbo àwọn tó ń fẹ́ wa fúnre báyìí, kó má ṣe wájé tì nígbà kọ̀ọ̀kan, kájá ara wọn kó bẹ̀rẹ̀ sí ní máa búrùjì. Ajé ò ní parẹ́ mọ́ yín lára o. Èyí tó bá ṣẹ́nu ayé á máa jọra wọn. Òkè òkè báyìí lẹ́yẹ ń fọ̀ o, a máa máa rí bá ti ṣe, a máa máa rọ́nà gbogbo ìta àbàdáwọlé wa á máa yọ sílẹ̀ o. Ọlọ́kùn Sẹ̀mí Adé o, inú ẹ̀ dúdú, eyín ẹ̀ funfun, ọba omi gbogbo ẹ̀ lẹ́nu wájú wa ní kòkó tó bá wà nígbà kókó kó dé, kó bá wà ní gbogbo ìtàn tó bá wà lágbẹ̀dẹ méjì ayé. Olókùn Sẹ̀mí Adé, ojúmọ́ kan mi kì í mọ́ kólókun má gba retí ẹ̀. Gbogbo ibikíbi tí wọn bá wà báyìí ní gúúsù láì wá níwọ̀ oòrùn, kó máa wá bá wa báyìí o. Tọkọtabo, ọlọ́lá ọlọ́lá, ó ní gbogbo nǹkan rèmírèmí báyìí ọ̀dọ̀ ẹ ló wà. Olókun ní ẹni tó bá ti mọ̀ ẹ́, ó ti máa jẹ́, nítorí ọmọ bíbí ẹ̀ báyìí ni ajé jẹ́. Olókun má jà pàdánù rẹ̀, Olókun má jà pàdánù rẹ̀. Gbogbo àwọn ọmọ ẹ̀, ilé Olókun làwa ti ń jó, ilé Olókun làwa fi ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ilé Olókun báyìí, ilé ayọ̀, ilé ìdùnnú ni. Ẹ má jẹ́ kí ilé wa kó di roboto, ojúbà wa ìmájò bàjẹ́, igbó wa ìmájò gbó dànù. Jẹ́ kó máa kúkú owó, kó máa kúkú ọlá, kó máa kúkú ìgbéga. Ẹ ire ọlọ́tún, ire lọ́sì òní kó máa jẹ́ fún wa o. Ká má ṣe rí dààmú, ká má ṣe ṣẹlẹ́yà gbòrògbòdò ayé kó má ṣe lù fún wa jọ́. Gbogbo ọ̀nà tá a bá tọ̀nù ayé kó máa jọra wọn báyìí. Ẹ kárí bá ti ṣe kárọ̀nà gbégbá, kó dáa fún wa, kó yẹ wá kalẹ̀ o. Ẹ mo kóre yèyé fọlọ́kun Sẹ̀mí Adé, omi o, ọ̀tá o, ire o, àdá o, olúwẹ̀rí màgbọ́jù, omi gbà, omi gbó, omi aṣọ rẹ̀, ẹjọ́ túbà kó túṣe o. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ báyìí. Òrìṣà ńlá alábìṣẹ́ làbá alábàáláṣẹ, ẹ jíire báyìí o. Òdòrí ọmọ nú owó ọmọ rè bàbá arúgbó, mo pè ẹ́ lẹ́nìí, má jà wáyé ti gbá kọ̀ọ̀kan. Mo pè ẹ́ lẹ́nìí, gbogbo ọ̀nà wa tó dí pé wọ́n tó kó bẹ̀rẹ̀ sí ní máa ṣí. Kárí bá ti ṣe ká lọ́nà gbégbà, kárí jẹ kárí mu nínú ayé, ká má ṣe faṣọ òṣì bora, kẹ́ni ẹlẹ́ni kó má ṣe gbà ṣe wá ṣe. Ẹ bàbá arúgbó, mo pè é lẹ́nà, Ọbàtálá, ọba takunlókun lóde ìrọ̀jò, ó jí lálẹ́, ó sùn lálẹ́, ó fàṣà láàrí bora. Gbogbo àwọn ọmọ ẹ nínú ayé báyìí, má jọ rágò, ẹ má jà tọrọ jẹ o. Ẹ bá wa túlẹ̀ ayé wa ṣe, àyànmọ́ wa ẹ bá wa tún yọ, ẹ má jà yámọ̀ ọ̀run burúkú. Gbogbo ìbànújẹ́ nídìílé bàbá, nídìílé ìyá, ẹ jẹ́ kó dẹ̀rọ̀ fún wa. Ẹ̀rọ báyìí ní ìrùkù ń so. Ẹ jẹ́ kí ilé ayé wa kó rojú kó ráyè o, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ìyálóde àgbàgbò sàsì, ìyálóde gọ̀bùgọ̀bù nínú àrùn, ìyálóde ògẹ́tì tìrìtìrì, ìyálóde abiyamọ lọ́jà 16 nígbà wáṣẹ̀, ìyálóde abiyamọ lọ́jà gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀. Jíire jíire, tí bá ṣe ewéko ají, tí ewéko bá jí, ẹwẹ̀ máa jáde ni. Gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ mi, gbogbo àwọn tó fẹ́ mi fúnre, ẹ jẹ́ kẹ́wà wọn máa jáde sọ́lá. Ojúbà ẹ̀ má jò kú, má jò bàjẹ́, má jò olúgbòrò. Ẹ jẹ́ kẹ́wà máa jáde sóríire, ká máa rí bá ti ṣe, ká máa rọ́nà gbégbà, ká máa ṣoríire, ká má ṣe rí dààmú. Gbogbo ìta bá lẹ́nu ayé kó máa jọra wọn. Ìyálóde dìde, ìwọ ló ń pọmọ yìí, ìwọ ló ń pọmọ ẹ ò ń pọmọ kù, abiyamọ lọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní. Gbogbo ọ̀nà wa nínú ayé báyìí, kò dìde, kó bá wa ṣe, kó bá wa ṣe, kó bá wa tún ṣe. Gbogbo ẹni tó ń lépa wa níbi, èyí tó fẹ́ gbaṣẹ́ tiwa mọ́ tiẹ̀, èyí tó fẹ́ gba tiwa, ohun tó jẹ́ tọ́ sí wa tó fẹ́ gbà mọ́ tiẹ̀, ẹ fọ́ lójú inú, kẹ́ fọ́ lójú ta. Ẹ jẹ́ kí gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ wa báyìí kó bẹ̀rẹ̀ sí ní máa ṣàṣeyẹ. Ẹ má jọ kú sọ́nà bí èéfín. Gbogbo ẹni tó wà nínú àhámọ́ ayé, ẹ bá mi ṣí wọn lẹ̀. Ẹ dìde láàárọ̀, kẹ́ dìde lọ́sàn-án, ẹ bá mi ṣí wọn lẹ̀ kó ṣoríire. Ẹ jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ fún wa báyìí. Á túbà túṣẹ o, orí wa wá dorí àpèsìn àìní kò tọ́ka tó gbogbo. Àpò Elédùmarè ọba ló ayé, oníwọ̀wọ́ àdó ọ̀rọ̀ ọmọlẹ́gùn dànù, eégún olóògbé kiri já nọ́mbà wá rí wàrùn. Mo pè ọ́ lẹ́nìí, mo pè ọ́, tó bá wà lóko kó dé, tó bá wà lájò kó dé, tó bá wà lórí mọ́lẹ̀ yìí kó sáré tètè kó máa bọ̀ báyìí. Wárí warùn, wárí wà kan gẹ̀. Gbogbo àwọn ọ̀tá wa tó là ní sinmi ogun, gbogbo wọn pátá wá báyìí, ẹ máa fi bọ́ kó máa fi dá wọn láyà rẹ̀.
Ọbalúayé o, àfo Elédùmarè, èṣù gbà nílé, ó gbà lóko. Òdì dúró ń bí níyìn, gbogbo afẹ́fẹ́ kì í fẹ́ kó má kọ̀kẹ́ oko lára. Gbogbo ẹnikẹ́ni tó ń bá àwọn ọmọ ẹ, tó ń bá wọn jìjà wàhálà, tó ń bá wọn jìjà àdàmú, tó ní wọn ò ní rí ilé ayé lò. Ọbalúayé oníwọ̀wọ́ àdó wá dìde báyìí. Kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe wọ́n lọ́ṣẹ́ṣẹ́ ṣe mí. Kó má ṣe ráyè nínú ayé. Àwọn tó fi ń ṣagbára pátápátá kó bẹ̀rẹ̀ sí ní máa gbádà. Bẹ́ẹ̀ ni kó fi wọ̀wọ́ àdó ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn sí wọn láyà. Kó máa rí ọkọ apá, kó máa rọ lẹ́sẹ̀, nítorí gbogbo ọmọ tó bí kò sí tó dánú wọn. Ṣọ̀pọ̀nná o, mo pè é léèlú kó dìde níbikíbi tó bá wà, gbogbo tó bá ń bá wa ṣọ̀tá ìgbéra báyìí lára ké wọlé. Kó dìde báyìí, kó jà fún wa láàárọ̀, kó jà fún wa lọ́sàn-án. Kárí bá ti ṣe kárọ́nà gbogbo gbogbo ẹnikẹ́ni tó ń dáwọ́ àìmọ̀ ṣe sí wa báyìí, kán bẹ̀rẹ̀ sí ní máa ṣòfò dànù ni. Gbogbo àwọn ọmọ ẹ báyìí kó fa gbogbo wọn, má jọ kú rèwerèwe. Má jọ wá déètì nígbà kọ̀ọ̀kan. Kó dìde báyìí, oníwọ̀wọ́ àdó, ẹ̀rọ nìrókùn so, kó so láàárọ̀, kó so lọ́sàn-án, kó so lálẹ́. Kẹ́ni lẹ́nu kó má ṣe gbà ṣe wá ṣe, kí ló máa bíjó káyọ̀ máa báyọ̀. Ètí mo wí lè ní kó dàṣẹ àṣẹ rúmọlẹ̀. Èpò ya o. Òdẹ́ranko dènìyàn, mo pè lénìí, gbogbo ibikíbi tí ilé àwọn ọmọ ẹ bá wà, ọba obìnrin, ìwọ ló ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́, òun bómi ṣiṣẹ́ pẹ̀lú alágbára nínú àwọn obìnrin. Dìde báyìí o, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ní wọ̀ọ̀wọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ bá àwọn ọmọ ẹ jà, ó yá máa kọ sí i, ó máa ṣe tiẹ̀ bó ṣe wù. Gbogbo gbogbo ibi tó lágbára dé náà ni kó bàjẹ́ pé orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ báyìí. Àyàn àyàn gálú. Gbogbo àwọn ọ̀tá wa báyìí, ìlú ìbànújẹ́ kó lọ máa ró lọ́dẹ̀dẹ̀ wọn. Gbogbo ẹnikẹ́ni tó sọ pé àní rí bá àní lọ́nà gbégbá ní ayé, ìlú ìbànújẹ́ báyìí kó máa lọ ró lọ́dẹ̀dẹ̀ wọn ni. Gbogbo ẹ tó bá ń fẹ́ wa fún mi kó máa rí mi. Gbogbo àwọn ọmọ ẹ tó ń ṣe làálàá kòkò nínú ayé, ẹ bá mi tú wọn nínú. Ẹ má jọ fọwọ́ ara wọn para wọn, nítorí tí pọ̀njú bá pọ̀ jù, ó lè mú kí onígbàgbọ́ kó ṣàkó lọ. Ẹ má jọ ṣubú dànù, ẹ bá fàbọ̀ ẹ̀bùn wọn. Ẹ jẹ́ orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, ẹ jẹ́ orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ibi tó bá wọ̀, ibẹ̀ ló ti máa ń dunnú. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ dinú dalẹ̀. Ẹ má jọ banújẹ́ o, ẹ má jọ rí bànújẹ́, ẹ má jọ rọ́fọ́ ayé. Gbogbo ìta bá ṣe kó máa rí bẹ́ẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀. Ifá orí mi rèé o, orí ogbó, orí atọ́, orí èrò méjì, orí ilé ayé gbé, ìrọ́kàn gbà, ọkàn mi balẹ̀, kí má ṣe wá jẹ́tì. Gbogbo ètò bá ṣe kó máa rí bá ti ṣe, kó máa rí ọ̀nà gbogbo kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ Èdùmàrè. Ṣàngó dé o, ìbà Ṣàngó Olúkòso àwárí iná àkàtà yẹ́rìyẹ́rì. Èéfín lójú iná lẹ́nu ọba Kòso. Ṣàngó o, mo pè é lénìí, gbogbo ọ̀tá tó náà ní sinmi ogun. Gbogbo ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ bà wá nínú jẹ́ ní 2024, Ṣàngó Olúkòso máa lọ lù pa. Ọ̀tá ẹ̀ báyìí kò fi bá mi dá sẹ̀ríà fún. Gbogbo ẹnikẹ́ni tó sọ wípé bá a ṣe ń ṣe ilé ayé ń bí òun nínú, irú ẹ̀dá bẹ́ẹ̀ Ṣàngó Olúkòso, ó yá ju òkú ẹyẹ kó jù sí lọ́kọ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa gbé kiri, kó má ṣe rọ́nà àbáyọ. Ṣàngó dìde láàárọ̀, kó dìde lọ́sàn-án, kó dìde lálẹ́, kó jà fún wa o. Ìdílé bàbá jà fún wa, ìdílé ìyá jà fún wa, láàrin ẹgbẹ́ jà fún wa, láàrin ẹbí jà fún wa, láàrin ọ̀rẹ́ kan jà fún wa báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ bá wa ṣọ̀tá, òun fẹ́ ba ego wa jẹ́, ìgbéra báyìí lára nǹkan wọlé. Ṣàngó dìde, dìkáká kó dìgógó, kó mọ́ṣẹ́ báyìí, ọṣẹ báyìí kó bẹ̀rẹ̀ sí ní mú báyìí, kó bẹ̀rẹ̀ sí ní máa lọ, kó lọ máa fi lu àwọn ọ̀tá wa pa, kí gbogbo wọn báyìí kó má rojú ráyè, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣubú dànù. Gbogbo ọ̀nà tó bá tọ̀ nínú ayé báyìí kó máa bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ fún wọn. Ṣàngó dìde báyìí, kó dìde láàárọ̀, kó dìde lọ́sàn-án, kó gbọ́ pé ọmọ ẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣòfò dànù nínú ayé. Bẹ́ẹ̀ ni òkú ẹ báyìí kó máa sọ sílé wọn, òkú ẹ báyìí kó máa sọ sílé wọn, kó má ṣe rí bá ṣe nínú ayé mọ́, kó má ṣe lọ́nà gbégbá. Afẹ́fẹ́ burúkú kó lọ fẹ́ lù, kó dìde báyìí o. Ṣàngó ọkọ ya, dìde báyìí o. Etí lójú iná lẹ́nu, Kó dìde báyìí, àpàtà yẹrúyẹ, dìde báyìí o, kó lọ jàjà ẹ, kó mú òkú ẹ báyìí, kó mú tẹ báyìí, kó bẹ̀rẹ̀ sí ní máa sọ́nù ábíjà àṣẹ bẹ́ẹ̀ báyìí. Kọ́rìkọ́tọ̀ òrìṣà òwe ìbá ẹlẹ́mìí yọ gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ wa tó ń wọ́ ọmọ. Gbogbo abiyamọ inú wa báyìí, má jọ pọ̀, má jọ kó mọ kú mọ́ ọ lọ́wọ́, má jọ ṣòfò nínú ayé. Òrìṣà kórè dìde, kó lọ sí gàgá, kó lọ sí gogo, kó lọ sí gúúsù, kó lọ sáríwá. Gbogbo ẹnikẹ́ni tó sọ wípé òun ò fẹ́ kí wọ́n ná ọmọ nínú ayé, mo bẹ̀ ọ́ o, má jòbìnrin wálé ayé láì nípa o, nítorí tó mi bá balẹ̀ máa ní kòjò balẹ̀ tá ṣe àṣẹ. Kó dìde ní bàbá, kó dìde ní kòkó, kẹ́ lọ gbọ́mọ fún gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ wa tó gbọ́mọ. Àgọ́ kó fọlá àlàbòsùn, ẹni tí ò ní kó bẹ̀rẹ̀ sí ní bí ìtóbí náà, kó má ṣe kú mọ́ lójú o, kọ́mọ wọn kó yè, kán ṣoríire. Ẹ kórì kó tó ní òrìṣà ìwé, kó má pa ìyá lẹ́kún, kó má pa bàbá lẹ́kún o. Káyé wa kó rójú, kígbà wa kó ráyè, kárí ilé ayé gbé, kọ́kàn wa kó balẹ̀, ká má ṣe ṣòfò nínú ayé. Gbogbo ìta bá ń dùn nínú ayé kó máa jọra wọn, ká má ṣe rí dààmú, ká má ṣe rágó, kíre dé kọ́là dé fún orí kọ̀ọ̀kan wa, kárí lè pèrán níṣẹ́, ká má ṣe jẹun ọ̀tá wa o. Ohun tó bá wù wá ni ká máa jẹ. Ẹ orí kórì báyìí, gbogbo àwọn ọmọ wa kán mọ̀wé nílùú Nàìjíríà, kó má ṣe dàrú. Gbogbo ọmọ tó bá ń bí báyìí, kó má ṣe ya wèrè, kó má ṣe dẹni tó mú gbọ́, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣoríire nínú ayé, kó gun kálukú kó bẹ̀rẹ̀ sí ní máa búyọ, kíra wọn kó farahàn. Èyí la bẹ̀rẹ̀ báyìí, kó rí bẹ́ẹ̀, kó ṣe báyìí, àríbẹ̀ àṣẹ báyìí, àríbẹ̀ àṣẹ báyìí, àríbẹ̀ àṣẹ báyìí. Orí mi rèé o. Túbà túṣẹ fún wa o.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.